Ilẹ̀ Yorùbá yìí, ààbò dáńgbà ni. Ẹ̀mí kò ní kú sí i. Sọ́kùnrin kò ní kú sí i. Tí ò bá ṣàdúrà àwọn ìdúró ẹ̀kọ́ mẹ́rin.
Koiki Media, bringing the world closer to your doorstep. Ní báyìí, a wà ní ìlú Ìlara níbi tí a ti ń ṣe.
Mo ní lábẹ́ bẹ́ẹ̀, a fẹ́ bẹ̀ ohun gbogbo pẹ̀lú àdúrà báyìí. Gbogbo nǹkan tá a fẹ́ lò ń bí yóò máa ya ẹ̀ lẹ́nu pé a kí ló dé, ìwà wa ni.
Ọmọ ìwà làwa ń ṣe.
Àdúrà ìbẹ̀rẹ̀.
Kódà odò la ti ń fọṣọ. Ìwà lẹ́wọ̀.
Láti ẹnu àbáyé ní ìwọ jẹ́ alága fún gbogbo ẹgbẹ́ Ìgbòho Òòṣà ní ilẹ̀ Alákẹ́tù. Ṣèlégé ìmáṣẹ́ bàbá ẹ máa fún ọ̀rọ̀ kẹ́ wá fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀ pápápá. Ẹ jẹ́ kí bàbá máa bọ̀ láti wá fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀ pápápá. Bó bá wù yín, ẹ lè gbà á ní ti Jésù, ẹ ti ìbílẹ̀ gan tẹ̀lé kẹ́ ẹ fún wa. Ilẹ̀ Yorùbá làwọn.
Ìgbòho, Ìgbòho, Ìgbòho! Ẹ dáa fún ni o. Lágbára Ọlọ́run, gbogbo ihun yìí á ṣe ibi lónìí dáadáa lẹ́jẹ́. Àdélé báyìí fún gbogbo ẹni o. Àrìnà kórè o, àkòyà ibi o. Lágbára Ọlọ́run, gbogbo ilà àjọ sílẹ̀ lérí pátápátá. Bíṣu ẹgbẹ́ ìkẹ́ wọn lọ jiná, gbogbo ẹni là àjọ jẹ́ o. Lágbára Ọlọ́run, ẹ ṣojú òun, ẹ ṣojú gbogbo ẹni o. Mo kí gómìnà ẹni láti ọ̀hún kẹ̀ á lọ o. Lágbára Ọlọ́run, dáadáa ní ẹ bá lé o. Lágbára Ọlọ́run, kò ní sí bàjẹ́ kan fún gbogbo ẹni o. Mọ̀ á kí ládéládé, olóyè lóyè kan o. Mọ̀ kábíyèsí o, mọ̀ kábíyèsí láàfin o, mọ̀ kábíyèsí o. Ẹ dáa o, kò ní bàjẹ́ o. Lágbára ọláwó, lágbára lápá òkúta bá ọba máa kí àìtàn ọlá olúkúẹ́kúẹ́ olúkúẹ́kúẹ́. Ẹ dáa fún ni o. Àkàbàdè ni ẹ náwó sínú, ẹ dáa o. Sídìkùn ẹ náwó nù, bẹ̀kún ẹ náwó nù o. Gbogbo ọ̀nà ó lẹ́gbẹ́ kò ní bàjẹ́, yóò kò ní dáa lágbára Ọlọ́run. Dígbòdígbò la láwọn ẹ̀mẹ́ lọ o. Gbogbo ọ̀nà ó lẹ́ bàjẹ́ fún ni, ẹ bàjẹ́ fáláwọn o. Gbogbo ìmọ̀ ọ̀tá kò ní ṣẹlẹ̀ ní o. Tó ọ̀dọ̀ṣẹ̀ ìyáwó o.
Ẹ bá fún bàbá ní àtẹ́wọ́ ìjọ tó Ọlọ́run. Ní báyìí, ẹ jẹ́ kí gbogbo wa dìde fún orin ògo ilẹ̀ Yorùbá wa.
Koiki Media, bringing the world
Gbogbo àwọn ọmọ Yorùbá yá pátá.
Níbi tí Yewa Parapọ̀ Ìgbòho Òòṣà Fans Club tí wọ́n ti ń ṣe.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká jókòó.
Kí Ọlọ́run tó jẹ́ kí ni. Ẹ jọ, gbogbo àwa tí a wà náwó yìí, ẹ jẹ́ ká bọ́ síwájú báyìí. Ẹ jọ tó náà, ẹ jẹ́ ká bọ́ síwájú. Gbogbo àtàwà lẹ́yìn yẹn, ẹ yọ ohun tí ìdè bẹ́ẹ̀ tó bá bọ̀ náà, àwọn máa mọ bá a ṣe máa. Ẹ jẹ́ ká bọ́ síwájú. A kí Ọlọ́run ọba tó jẹ́ kí a dá ọjọ́ tọjọ́ pé tá a dá oṣù tóṣù kò tí a bí ẹnìkan ṣèdárò ẹnìkan náà wa. Ọlọ́run ọba. Mo wá fi kíkí mi, mo fi kí ọba wa tìlú Ìlara, Ọba Mutiu Lawal
Koiki Media bringing the world closer to your doorstep.
Adédìméjì Ṣíjú Adéwà Àlàní Olóòlà tìlú Ìlara, mo kí wọn.
Today is 28th of January 2025. Wa parapọ̀
Mo wá ti ara kábíyèsí mo fi kí gbogbo àwa ọmọkùnrin tí a bẹ nílùú Ìlara.
ní ìlú Ìlara.
Mo ti ara ìyálòde tìlú Ìlara, mo fi kí gbogbo ẹ̀yin obìnrin pátápátá. Kò ní bàjẹ́ fún mi àti lágbára lọ́wọ́ Ọlọ́run. Níbi tí a wà yìí, bàbá wa aṣojú Ìgbòho ṣà ní Ọ̀yọ́ State, bàbá wa bí, ẹ bá ń fún wọn ní àtẹ́wọ́. Bàbá wa alága ọdẹ, bàbá kò ní bàjẹ́, ẹ bá ń fún wọn ní àtẹ́wọ́. Bẹ́ẹ̀ bàbá wa aṣojú Ìgbòho ṣà ní Ogun State, bàbá wa Alókolódò, bàbá ń fún bàbá ní àtẹ́wọ́. Ìgbòho, Ìgbòho, kò ní bàjẹ́ fún mi àti níbẹ̀. À ń fi àsìkò yìí kí bàbá wa, aya wa tó jẹ́ pé àwọn ni olórí gbogbo àwọn Iron Lady wa, Iron Lady ní gbogbo lórílẹ̀‐èdè Yorùbá tá a wà yìí títí dé òkè òkun. Ìyẹn ni màmá wa Iron Lady Ìfẹ́ Olúwa. Ẹ bá ń fún wọn ní àtẹ́wọ́ ìjọba lọ. Ọlọ́run, mo ti sọ fún yín pé mo ti fún yín lọ́kọ̀ọ́ bí o. Iron Lady, ọkọ ẹ padà mọ́ ìdílé fẹ́ ṣẹ́gbọ́ ṣáyé wà. Ẹ̀yin gbọ́dọ̀ tẹ̀ láìkì rí dáadáa, Ọlọ́run. A sì máa fi ara balẹ̀ gbogbo àwọn Iron Lady tí wọ́n wá láti Ondo State, Èkìtì, Ọ̀yọ́, kí gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan torí àsìkò, àti àwọn tí ilẹ̀ yìí wa kò ní bàjẹ́. Ní abẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ìkíni káàbọ̀ láti ẹnu ọmọọba Ọlọ́run takú ti Jésù, ọmọọba Adéníran. Ó yá, ẹ ọ̀rọ̀ ìkíni káàbọ̀ láàrin ìṣẹ́jú péréte.
Igbó, mo kí Ọlọ́run ọba, mo kí Olódùmarè ọba tó fún wa ní orí ọ̀fẹ́ ọjọ́ òní. Bó tẹ̀ jẹ́ pé a rí ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà, ọba tó jẹ́ kọ́jọ́ òní ṣeé ṣe, tí ó jẹ́ ká sunkún ẹnikẹ́ni látòrí àwọn tó ti ń accident lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, ó tún kọ́ méje. A rí ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé òní ṣeé ṣe. Mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin dádì mi, tẹ̀yin mọ́mì mi ní ilẹ̀ Yewa. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yewa ò ní bàjẹ́ o. Ọmọ Yewa ó ti yé wa, ọmọ Yewa, ọmọ Yewa, ọmọ Yewa, ẹ jẹ́ kó yé wa dáadáa. Lórúkọ Olúwa, a ò ní wàrà wa tì.
Àmín.
Mo kí gbogbo wa pátá. Mo kí, ẹ jẹ́ bẹ̀rẹ̀ kíkí mi láti bí báyìí. Kí alága wa láti orílẹ̀-èdè Benin Republic, Kétu, ní ilẹ̀ Kétu parapọ̀ lọ́hùn-ún, àwọn náà wà láàrin wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mú bàbá wá sí ọ̀dọ̀ àwọn bàbá ń bí. Ẹ jẹ́ kí wọ́n dìde níbi tán wà yẹn. Iron Lady, àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. Ẹ jẹ́ kí wọ́n máa bọ̀ lọ́dọ̀ àwọn bàbá wájú ń bí. Mo kí wọn, mo ti kí gbogbo yẹn wá parapọ̀. Ọgẹ́ má nínú ìdárúkọ àwọn èèyàn bẹ́ẹ̀. Ọ̀gá mi Kẹ́ni bẹ̀, ẹ̀yin náà ìdé ibi tẹ̀ wá yẹn. Ẹ lọ sọ́hun yẹn tà, ẹ bá mú ọ̀gá Kẹ́ni bẹ̀ lọ sọ́hun yẹn náà. Dádì mi alága wa ní Ìmẹ̀kọ Àfọ̀n, àwọn náà wà, ẹ bá mú àwọn náà kúrò níbẹ̀ yẹn, káwọn náà máa bọ̀ níwájú ń bí. Ẹ bá mú àwọn náà wá síwájú. Ọ̀gá Kẹ́ni bẹ̀ rẹ̀, gbogbo Yewa North, ọ̀gá mi ọlá.
Mi ò rí ọ̀gá ọlás adẹ̀jọ́ wà ń bí tẹ́lẹ̀ ni wọ́n ti disappear. Ẹ bá ń gbé alága Yewa North Local Government, dájú ni bàbá Major, ẹ jẹ́ káwọn náà wà lọ sọ́run yẹn. Ẹ má bínú pé ọ̀rọ̀ kíni náà ní kí wọ́n ṣe, mo gbọ́dọ̀ kọ́kọ́ ṣàtúnṣe yẹn náà. Alága olótó wà ń bẹ̀ yẹn. Ẹ má bínú, mo fẹ́ ṣẹ́ anybody ní o. Ok, mọ́mí Iron Lady láti Yewa South, ẹ máa lọ sáàárín àwọn Iron Lady lọ. Ẹ dìde, mo máa fà yín lé ọ̀gá wa lọ́wọ́ lẹ́yìn. Mo fẹ́ ṣẹ́ anybody, mo ṣe ń wojú báyẹn o. Mo kí mọ́mí Alájà Àbíkẹ́, ẹ káàbọ̀ sí àárín wa. Ìyá dáadáa nìyẹn o, lára àwọn màmá wa nìyẹn nínú ìlú Ìlara ń bí. Ìyá Ìgbòho nìyẹn nínú ìlú Ìlara ń bí. Ìgbòho, ẹ pariwo dáadáa, ẹ láìpọ̀ gàmọ́ ni. Ìgbòho, Ìgbòho, lágbára Ọlọ́run, Ìgbòho ní pa bàbá fún wa, ẹ̀mí wọn máa gùn fún wa. Bákan náà, mo kí gbogbo wa yẹn bí mo ṣe ti kí wọn kọ̀ọ̀kan yẹn. Mo á darí ọpẹ́ yẹn wá sí ọ̀dọ̀ àwọn dádì mi. Mo á gbé kí tó bọ́ sọ́dọ̀ àwọn dádì mi, ẹ jẹ́ n sáré kí àwọn Iron Lady. In fact, àwọn Iron Lady yẹn wọ́n jọ mí lójú gan. Láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan tá a ní ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti wá, tí wọ́n dẹ̀ wà láàrin wa. Ẹni gbéra látòdìdí Adó Èkìtì, wọ́n wà níbí. Mọ́ọ̀mí Mrs. Giwa, mo kí yín, ẹ káàbọ̀, ẹ kú rìn. Bí ẹ ṣe débí láyọ̀ náà lẹ́sẹ̀ tún padà sílé láyọ̀ àtàlàáfíà. Bákan náà, mi ò lè máa dárúkọ àwọn Iron Lady yẹn níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Àwa ti Ìbàràpá méjèèje, àwa ti Ọ̀yọ́ State, then àwa ti Lagos State, then àwa ti Ondo State, Ọ̀ṣun State, Èkìtì State, mo kí wa káàbọ̀. Ọ̀tà àti iye wa náà ni, but ilé náà tún ni. Àwa ti Ọ̀tà náà, àwa ti ọjà Ọ̀dàn, mo kí wa káàbọ̀ sí àárín wa. Bá a ti wá síbí láyọ̀ náà la padà sílé wa láyọ̀ àtàlàáfíà. Ohun táwa ń pòǹgbẹ yẹn, Ọlọ́run máa ṣe fún wa o, ó dẹ̀ máa tó wa lọ́wọ́ lójú ẹ̀mí gbogbo wa lágbára Ọlọ́run ọba. Bákan náà, mo kí, mo darí kíkí mi yẹn padà wá sọ́dọ̀ àwọn dádì mi, àwọn bàbá wa, àwọn tí Ọlọ́run ń lò fún wa wípé ká má kú sí oko ẹrú, ká lè kúrò ní oko ẹrú amúnisìn. Látòrí bàbá mi, Ọmọọba Abdulaziz Alokolodo, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ wọn, tí wọ́n jẹ́ aṣojú ìgbìmọ̀ Ìgbòho ní ìpínlẹ̀ Ògùn. Bàbá mi nìyẹn o, bàbá Takú ti Jésù.
Ìgbòho.
Ó ṣá. Bákan náà, mú kí dáàdì mi, kò sí bí àdúgbò kí àwa ẹ̀tọ́ kì í dá mi lóhùn. Ọ̀ kí wò pé ọmọ ni mí sáwọn. Mo sọ nípa bàbá mi, ah, mi ò tó dárúkọ yẹn, orúkọ yẹn ń kọ́ mi lẹ́nu láti dá bọ̀tẹ́ ẹ̀ ní bínú, orúkọ la máa ń pọ̀ bá aládé. Báà mi, alága ọdẹ Ọlálérè, lágbára Ọlọ́run, a máa rí yín pé bàbá. Àwọn ní aṣojú ìgbìmọ̀ Ìgbòho láti ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State, gbogbo tóbi tó yẹn ó ṣà. Bàbá nìyẹn, mo kí yín sà, ẹ̀ka ilẹ̀ Yewa parapọ̀ ní agbára Ọlọ́run, ayọ̀ tẹ́ fi débí náà lẹ́tọ̀ọ́ ti padà sí ilé yìí. Mo wá kí àwọn ìjòyè bàbá wa tí wọ́n jẹ́ ti ìlú yìí, bàbá wa kábíyèsí, àwọn ìjòyè tí wọ́n wà láàfin, látòrí ibi tí ìjòyè ti bẹ̀rẹ̀ títí lórí ibi tí ìjòyè parí sí. Tí wọn ò bá fi àyè gbà wá, a lè wà níbí lọ́jọ́ tòní. A dúpẹ́ lọ́wọ́ wọn, a dẹ̀ kí wọn wípé wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀. Lágbára Ọlọ́run, ẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ o. Wọn ò ní rúkú wọn náà fi yìí, bẹ́ẹ̀ ni wọn ò ní ru òkú jáde. Àwa padà darí ọpẹ́ wa sí ọ̀dọ̀ kábíyèsí wa. Ẹ jẹ́ kí n bá ṣe kábíyèsí o. Ẹ jẹ́ tún ṣe kábíyèsí o. Ẹ jẹ́ tún ṣe kábíyèsí o. Mo Kí kábíyèsí wa, wọ́n ní ìdọ̀bálẹ̀ la máa ń kí ọba aládé. Kábíyèsí wa Olóòlà ti ìlú Ìlará tí wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀. Mo kí wọn, kí adé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ẹṣin ọba ó jẹ kó pẹ́. Ní agbára Ọlọ́run, bàbá máa pẹ́ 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 fún wa ní orí àpèrè náà. Wọn ò dẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ, wọn ò ní ṣàìsàn, wọn ò dẹ̀ ní fi àìsàn lo ìgbà. A dúpẹ́ lọ́wọ́ wọn gan torí pé wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀. A dúpẹ́ gan ní ọwọ́ wọn. A sì retí àwọn ọba tó kù tó jẹ́ gbogbo ọba ilẹ̀ Yewa tá a fìwé pè. Gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yewa náà la pè títí dé orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ náà. A pè àwọn ọba tí wọ́n wà níbẹ̀ náà sí ibi lọ́jọ́ tòní. Ọjọ́ ọ̀dẹ, ẹ má bínú o. Kí ilẹ̀ kan bí wọ́n parapọ̀. Mo ti kí kàkà òkè gbogbo iye wa parapọ̀ tí mo ti dárúkọ yẹn, mo ti fi kó wa pọ̀. Mo fi Elédùmarè bẹ̀ wá, wọn alájọ ń ṣe nǹkan, ẹ má bínú sí mi o. Ọmọ yín náà ni mo jẹ́, ẹ má bínú. Ọmọ kọ́mọdé ni mímí mọ̀ ọ̀rọ̀ sọ, ẹ má bínú torí Ọlọ́run. Mo kí gbogbo wa. Lẹ́yìn tí a ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá àtàwọn màmá, dúpẹ́ lọ́wọ́ àwọn ìgbìmọ̀ tí ọ̀gá mi MC Olúọmọ tí wọ́n jẹ́ alága ìgbìmọ̀ yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn fún àtìlẹ́yìn tí nǹkan yìí fi ṣeé ṣe lọ́jọ́ tòní. Lágbára Ọlọ́run, ikú ò ní pa yín, àní wá ayé tì, ẹ̀mí yín máa gùn, àjọ máa dé ilẹ̀ ìlérí ni o. Mo dúpẹ́ gan mọ́ lóore. Ní báyìí.
Ìgbòho ṣá. Ìgbòho. Ẹ sọ pé kò ní bàjẹ́ fẹ́mi. Ẹ náwó sí mi, ẹni ilẹ̀ Yorùbá yìí lágbára Ọlọ́run, nígbà tá a máa fi gbà, wọn ò ní fi fúláwà ṣèrántí tèmi. Bẹ́ẹ̀ mo fi àsìkò yìí mo fi kí àwọn bàbá wa. Nígbà tí a ti gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹni tó jẹ́ èèyàn tiwa ń bí, èèyàn Takuti Jésù. Bẹ́ẹ̀ mo fi àsìkò yìí mo fi ń pe bàbá wa Àjọbí Ewé láti ilẹ̀ Alákétu láti wá fi orin ewì Ìjálá Ìṣà láti wá fi kí gbogbo àwa ọmọ Yorùbá, pàápàá jùlọ àwa ọmọ Yorùbá tá a wà níbí. Èmi mọ̀ pé ibi tá a wà yìí kò sí Fúlàní, kò sí Ìgbò, kò sí Haúsá, àbí àwa ọmọ Yorùbá la wà níbí. Àwọn èdè kan wà tí àwa máa fi ń pọ́n wa lé nípa orin ewì, ẹ̀ṣà, ìjálá, gbogbo ẹ̀ náà ibi tá a wà yìí kò ní bàjẹ́ fún mi àti ẹ jẹ́ kí Àjọbí Ewé kó máa bọ̀.
Àti ẹ̀hẹ́.
Ẹ̀rí adúpẹ́ fọlọ́run ọba Ẹlẹ́dùmarè, ọba tó dára, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run.
Káàbọ̀.
Ọba tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni, atasọ́mọ̀ bí ẹni taṣọ.
Elédùmarè náà ló ń kí.
Ọba mi ọlọ́gbọ́n pọpọlọ tí ọmọ ìlọ́fìn ọba mi ni.
Kábíyèsí.
Ẹ̀rí mo ṣe kábíyèsí fọba ìlú Lára. Mo ṣe kábíyèsí fọba ìlú Lára. Mo ṣe kábíyèsí fọba Adédìméjì Alani.
Kábíyèsí o.
Síjú Adé wà olóòlà tìlú Lára.
Kábíyèsí o.
Adé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ bàbá.
Kábíyèsí bàbá.
Ẹ̀rí mo kí bàbá mi, mo ṣe kábíyèsí.
Náà ṣí fìlà lórí adé o.
Ẹ̀rí mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀ pátápátá. Gbogbo ẹ̀yin ti pé pátápátá mo kí. Ẹ bá mi kí bàbá mi láti ìlú Ọ̀yọ́.
Ọ̀yọ́ Aláàfin, òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà.
Bẹ́ẹ̀ni.
Òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà, ọmọ ọkú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù.
Ó ṣeun.
Àwọn ní ikú tí kò gbọ́dọ̀ pa.
Bẹ́ẹ̀ni.
Ìtàrọ̀ gbọ́dọ̀ ṣe bàbá wọn.
Bẹ́ẹ̀ni.
Àgbàrá òjò tí ń bá níjà tí ń gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni. Ọ̀rí àrìpẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn. Ẹgbẹ́ odò bàbá mi ara ni wọ́n fi ń re. Àwọn ti gbó ìṣàníyẹn bàbá mi dáadáa. Ẹ rí.
Àrè àrè.
Bàbá wa nílé lóko lódò ni máa gbádùn alóko lódò. Bá mi alóko lódò. Aṣojú Ìgbòho ní gbogbo ilẹ̀ Yewa pátápátá porogodo gbogbo Ògùn Stéètì pátápátá ní bàbá.
Káàbọ̀.
Ọrí máa gbádùn ní tìyẹ̀ máa rìn kò máa yí ọwọ́ agbádá òní kú kò ní kú òléjìká rẹ̀.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè.
Yóò dayọ̀ fáwa, yóò dayọ̀ fáwa, gbogbo ọ̀rọ̀ wa ni yóò dayọ̀
fáwa. Àmín.
Yóò dayọ̀ fáwa, yóò dayọ̀ fáwa, gbogbo ọ̀rọ̀ wa ni yóò dayọ̀ fáwa, yóò dayọ̀ fáwa, yóò dayọ̀ fáwa, gbogbo ọ̀rọ̀ wa ni yóò dayọ̀ fáwa. Àjẹbí ọ̀rẹ́ gbẹ́tù mo tún lé o.
Káàbọ̀.
Èmi arẹ́rẹ́ ọmọ yẹ́kóyẹ́kó.
Ọmọ ọ̀gẹ̀dẹ̀
Èmi tó lọ́gẹ̀dẹ̀ mọ́ yẹ́dọ̀yẹ́dọ̀.
Káàbọ̀.
Òrèrè ilé ni mi ọmọ yẹ̀lú yẹ̀lú ṣé mo tún dé. Mo dé ọwọ́ ọ̀ràn mi. Bẹ́ẹ̀rù ọ̀gbọ̀n níjọ́ ẹ̀mí sọ mí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀rù bá pọ̀ tó ti. Bẹ́ẹ̀rù bá pọ̀ tó lè fi ilẹ̀ ní ó sọ ni. Èmi náà mo lé ọmọ ẹrù tó pọ̀ sí jẹ́ káyà. Ẹ rí aṣojú Ìgbòho bàbá mi dáadáa. Àlókò lódò kú kalẹ̀ níbẹ̀ yẹn máa rìn kó máa yan. Pẹ̀lú alága ọdẹ Òṣogbo láti ìlú Ọláàfin òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Gbogbo yín mo kí wọn lówó ní ẹnì kankan. Adáfẹ́ ìjù bẹ́ẹ̀ lọ. Ẹ ò ní kú lọ́mọdé, ẹ ò ní dàgbà òṣì, ẹ ò ní fọfárúgbó tẹ̀lé níbi ìṣẹ̀bọ. Torí jẹ́ ká ẹ gbó bí olúgbógbó ti gbó láyé, ká ẹ gbó bí olúgbògbò tìrìgbò, ká ẹ tó bí àwọn àgbàkan àgbàkan èyí tí wọ́n fọmọ orú sòdì ọ̀run, ọmọ òwú yọ títí ọmọ òwú tọ̀gẹ̀dẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe pẹ́ láyé tó, ẹ ò ní fọwọ́ pọ̀mọ́ èyí sí. Lágbára Elédùmarè ọba tó dá yìí. Iye dayọ̀ bá wa, iye dayọ̀ bá wa, gbogbo ọ̀rọ̀ wa ni yóò dayọ̀ bá wa.
Iye dayọ̀ bá wa, iye dayọ̀ bá wa, iye dayọ̀ bá wa,
iye dayọ̀ bá wa, gbogbo ọ̀rọ̀ wa ni yóò dayọ̀ bá wa. Alága ọdẹ láti ìlú Ọ̀yọ́ mo ti rọ́wọ́ yín pẹ̀lú alóko lódò gbogbo yín lórí. Ìlà àrá làwà ìyá àwọn nígbàkóbákó ìlara Ògúndó. Ògúndó àgbà ilé ibẹ̀ làwà yìí ilé wa ní. Mo kí gbogbo ilé pátápátá. Gbogbo yín pátá mo kí wò lólódì ẹni kankan. Ẹ̀yin ti Ìgbòho òrìṣà. Ìgbòho òrìṣà. Ẹkùn ọkọ̀ Fúlàní. Owó bàbá dábì. Orí kan gbá mọ́ owó bàbá dábì. Àpáta pààrà. Ẹkùn ọkọ̀ Fúlàní bẹ̀rẹ̀ ní wérépè. Alápàdéwà ní wérépè orí mi kan gbá mú. Gbogbo ara níbi ijó wọn. Owó bàbá dábì.
Ẹkùn ọkọ̀ rọ́pò.
Ẹkùn ọkọ̀ Fúlàní gbogbo yín mo kí. Owó ọkọ̀ rọ́pò Ọkọ̀ tó yọ̀ sí gbogbo yín pátá mo kí.
Ọkọ̀ tó yọ̀ sí.
Gbogbo ẹ̀yin ti Ìbàdàn ọmọ àjò níròsùn. Ìbàdàn májà tó fi kára wájú lẹ́rú. Gbogbo yín mo kí. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rí ọ̀bọ kẹfẹ́rẹ́ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá jòkó bá fẹ́ lómi lọ gbogbo yín mo kí. Ẹ̀yin ti gbọ́ òrìṣà gbogbo yín pátá mo kí. Ìlàrin gbogbo wọn. Iye dayọ̀ bá wa, iye dayọ̀ bá wa, gbogbo ọ̀rọ̀ wa ní iye dayọ̀ bá wa. Iye dayọ̀ bá wa, iye dayọ̀ bá wa, iye dayọ̀ bá wa, iye dayọ̀ bá wa, gbogbo ọ̀rọ̀ wa ní iye dayọ̀ bá wa.
Ewé bora. Bàbá Bánjí Akíntóyè adá fún ẹjù bẹ́ẹ̀ lọ. Bàbá dáadáa nínú wọn ni. Bàbá gbogbo ilẹ̀ Yorùbá kà bàtà pátápátá. Torí wípé Bánjí Akíntóyè ò ní fọjọ́ lọ́jọ́ lọ.
Àmín àṣẹ Èdùmàrè.
Ikú kọ̀ọ̀kan ò ní bá ekú pípẹ̀tà lẹ́lẹ́ lójú wọn.
Bẹ́ẹ̀ni.
Bánjí Akíntóyè, Pòfẹ́sọ̀, adá fún ẹjù bẹ́ẹ̀ lọ.
Àmín, àmín.
Ooo, àwọn ní bàbá Ìgbòho òrìṣà.
Bẹ́ẹ̀ni.
Orí jẹ́ kẹ́ ẹ gbó bí olúgbógbó ti gbó.
Bẹ́ẹ̀.
Ẹ sì ní kú lọ́mọdé, ẹ̀ ní dàgbà òṣì.
Àmín, àmín.
Ẹ ní fọpárúgbó tẹ̀lé níbi ìṣẹ́gun.
Àmín o.
Ẹ rí bàbá mi, bàbá Ìgbòho. Bàbá Bánjí Akíntóyè, á dá fún ẹ̀jù bẹ́ẹ̀ lọ. Ẹni ìbínú ẹ̀ kò ní rájẹ jẹun.
Ìrókò tó gbà bọ̀dé kò ní rí búra.
Ẹni bínú ẹ̀ kò ní rájẹ jẹun. Ìrókò tó gbà bọ̀dé kò ní rewé búra.
Ẹni bínú ẹ̀ kò ní rájẹ jẹun. Ìrókò tó gbà bọ̀dé kò ní rí búra.
Àwọn bàbá jẹ́ àmọ́ kí ẹni bẹ̀ yẹn dúró. Kẹ́ni búrẹ́dì kú kálẹ̀ nínú èèyàn fún ọdún. Láti inú Ìlàró, Ìlàró lẹ ti wá. Mo kí gbogbo yín pátápátá láti ìlú Ìlàró báyìí. Àwọn ọmọ Sunday Igboho òrìṣà, gbogbo yín láàkì. Òyìnbó ní búrẹ́dì, búrẹ́dì tó dùn tó ta lẹ́nu àwọn ni. Kẹ́ni búrẹ́dì. Èjìrẹ́ orí làkí o. Ọkọ̀ nkáwé èjì wọlé tọ̀ mí. Wíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́. Èjì rẹ̀ bẹ́ sílé alákìsà. Ọ̀sà alákìsà ló ní bá aṣọ. Èjì rẹ̀ máa bọ̀ lọ́dọ̀ mi máa rìn kó máa yan. Wọ́n bẹ́ẹ̀jì rẹ̀ dédé máa bá lọ. Wọ́n bẹ́ẹ̀jì rẹ̀ dédé máa bá lọ. Ọ̀rọ̀ èjì rẹ̀ máa wù mí, wọ́n bẹ́ẹ̀jì rẹ̀ dédé.
Wọ́n bẹ́ẹ̀jì rẹ̀ dédé máa bá lọ.
Èjì rẹ̀ o.
Wọ́n bẹ́ẹ̀jì rẹ̀ dédé máa bá lọ. Ọ̀rọ̀ èjì rẹ̀ máa wù mí, wọ́n bẹ́ẹ̀jì rẹ̀ dédé.
Ẹni búrẹ́dì ẹ ṣé mo dúpẹ́ o. Alága tẹ̀lé èmo kí ẹ níbẹ̀ yẹn. Àwọn orí kẹ́tù àkàbà ìgbéná. Ibẹ̀ ni wọ́n ti wá. Ìlú aláwọ̀ aláfàrò kúlẹ̀ bá ọ̀sán maki. Onípẹ́pẹ́, onípẹ́pẹ́, akẹ́rẹ́kẹ́tẹ́, àríkẹ́tẹ́. Ibẹ̀ ni wọ́n ti wá. Ìlú tá a ti jẹ yẹ tá a ti jẹ kàkà tó fẹ́ kọ́ yóò tó lé. Ìlú ọ̀gá mi Àkànní Adédùnlé Adéhùnmọ́lá. Ẹ̀fẹ́ níka ọmọ rẹ̀ àdíjò iná rúbọ ìkòkò májò. Bí kòkòrò ejò iná ẹkú. Máìlé wá tún nílé bàbá mi ọmọ ládẹrẹ. Àyídọ́pẹ́ láyà jọ ọmọ ìpínlẹ̀ ọ̀tẹ̀. Ọmọ òpó kọ̀rọ̀ bítí kọ̀rọ̀ bítí èyí tí bẹ̀ lálẹ́ Ọ̀yọ́. Òpó kọ̀rọ̀ bítí ajagun náà tàjàṣe. Òpó kájàkarọ̀ yọ tẹ̀lé ọmọ bọ̀ lọ́dọ̀ mi. Tẹ̀lé inú funfun wa. Ọmọ aráyè níbi kò ní dèkó sí ọ̀yá. Kí ni ó pẹ̀ ní ọba ní nkú? Àkàbà ìdè náà.
Ní ó pẹ̀ ní ọba ní nkú.
Kí ni ó pẹ̀ ní ọba ní òkú?
Àkàbà ìdè náà ní ó pẹ̀ ní ọba ní òkú.
Kí ni ó pẹ̀ ní ọba ní nkú? Àkàbà
ìdè náà ní ó pẹ̀ ní ọba ní nkú.
Kí ni ó pẹ̀ ní ọba ní nkú?
Àkàbà ìdè náà ní ó pẹ̀ ní ọba ní nkú.
Alága mo kí ẹ níbẹ̀ yẹn tó rẹ̀ ní gbogbo mẹ́kọ̀ àfọ̀n pátápátá yóò wà yìí gbogbo mẹ́kọ̀ àfọ̀n pátápátá. Àbájá àwọn bá wàjà ló sọ fún mi ni. Ọ̀rí súnmọ́ ni làámọ̀ ṣe ni. Àìgbókèrè kámọ́ nínú ọbẹ̀ súnmọ́ mi ni. Ẹ̀yin ti Ìjẹ̀gá òkè kọ́. Mo kí yín, mo lù yín lọ́gbọ̀n ẹnu ọ̀dọ́ bá wá láwà yìí. Ẹ̀yin tó wọ́n dé ọ̀rọ̀ pátá gbogbo yín la kí. Kọ̀mọ́dà Lukumanu kó ṣe bẹ́ẹ̀ lálàáfíà ara tẹ́ ẹ bá délé ẹ bá mi kí. Ẹ bá ń kí àwọn CAC Ọlọ́run dá. Àwọn tí CAC Ọlọ́run dá gbogbo yín la kí.
Èyí tọ́jà àgbẹ̀ gbogbo yín lábí ìwò lọ́lọ́dì yẹn ní kankan. Gbogbo yín lábí níbẹ̀ yẹn ṣé wọ́n dúpẹ́ o. Ìlà ọ̀rọ̀ lọ́wọ́ yìí, ọ̀dọ̀ bàbá mi ẹlẹ́kà ní màgbó. Alájà mi àbí kẹ́ńtọ́. Ìyá Sunday Igboho òrìṣà. Ó ṣe kábíyèsí bàbá mi. Ẹ̀rí ẹ̀bà ní bàbá ọmọ tí kò ní àfẹ́wọ̀ àfẹ́ ẹ̀mú. Ẹ̀rí bàbá mi mo ṣe kábíyèsí bàbá. Ọba ní màgbó ọba mùtí Àlàbí Adédìméjì ló. Olóòlà tìlú lára àdúkùlù àdúkùlù wà. Bàbá mi dáadáa, mo kí gbogbo lóye pátápátá gbogbo yín lákì. Ẹ bá mi kí bàbá mi àdúkùlù wà ní gbogbo yín lákì. Mo kí gbogbo lóye gbogbo yín lákì. Gbogbo ẹ̀yin lóye pátápátá lákì. Kábíyèsí ọba mi. Kábíyèsí o. Kábíyèsí ọba mi. Mo ṣe fi làbọ̀ lórí mo kọ́ lórí láàfin. Mo kí bàbá mi ọba mi ti yẹ wọn èso wáyé. Kábíyèsí bàbá. Ọba kádé pẹ́ lórí o. Kádé pẹ́ lórí. Aṣọ́jẹ́ láti ìlú ọ̀jà àdàmọ́ kí yín. Gbogbo yín mọ kí wọ́n lọ́lọ́dì yẹn nìkan kan máa ń ṣe èjè mi. Ẹ ṣojú èmi kí ẹ níbẹ̀ yẹn. Ọ̀rẹ́ ni mo forí balẹ̀ fọ́fọ́. Èmi ọ̀yájú sọ́ra yóò bí tẹ ọba. Mo wà lábẹ́ ọba. Mo wà lábẹ́ ọba. Mo wà lábẹ́ ọba. Mo wà lábẹ́ ọba. Òun ọ̀yájú sọ́ba. Òun òkì tẹ ọba. Mo wà lábẹ́ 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 sọ́ba. Mo wà tẹ ọba. Mo wà lábẹ́ ọba. Kábíyèsí ọba mi. Owó láti lù lára. Alága ọkọ̀ ìjàkà òkè kọ́. Alága ìjàkà òkè mo kí yín. Ẹ kú kálẹ̀ níbẹ̀ yẹn. Alága mi láti ìjàkà òkè gbogbo yín la kí. Kábíyèsí o. Ọlọ́run ló fi ẹ̀jọba lù lára. Ọlọ́ba ní wàá fọ́ ọmọ tí kò lé. Ọdún kan láàbọ̀ ẹ̀mú. Ọmọ náà nílé àgbẹ̀kùn tó rẹ̀. Ojúlówó ọmọ kẹ́tù ni bàbá mi ọmọ Yewa ni. Ọmọ náà nílé àgbẹ̀kùn tó rẹ̀. Adọ́tí nílé àfibọ̀díkù rẹ̀ fà ní máa fẹ́ mi bàbá mi. Bàbá máa rìn kó máa yan. Ẹ jèrè tẹ́tẹ̀rẹ̀ jẹ pẹ̀ ní pọlọmọdé olórí ọ̀dọ́ o. Ọmọ akíọ́lá akọ́ ọmọ ọ̀wọ̀wọ̀ lójó. Ibẹ̀ kúkú ní ṣẹlẹ̀ bàbá rẹ̀. Gbogbo àyàn ọmọ Sunday Igboho ìṣá o. Alájà bí kẹ́ mo kí ìyẹn ṣé mo dúpẹ́. Alájà mi àbí kẹ́ ṣé mo dúpẹ́ o. Àsàlátù Muhammadu sallallahu alaihi wa sallam. Ẹ̀rí ọba tí ọlọ́run ò sí o. Ìyẹn lórí yí ọba ló wà màlúù la gbogbo yín pátápátá la kí. Èyí ti pé òrìṣà mo kí yín. Ẹkùn kalẹ̀ níbẹ̀ yẹn dúró rè. Adáfẹ́ ìjù bẹ́ẹ̀ lọ.
Ẹ bá mi fún bàmí ajó bí ewé ní àtẹ́wọ́ igbó. Kò ní bàjẹ́ bí mi àti lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo ní lábẹ́ bẹ́ẹ̀, a lọ sí. A fẹ́ lọ sí ọ̀rọ̀ ìṣítí àbí kí ni nǹkan tó fa ìpàdé wa yìí láti ẹnu àwọn ìgbìmọ̀ olóyè Sunday Igboho Òòṣà, àwọn ló fẹ́ bá wa ṣe.
Kí kábíyèsí wa kádé ó pẹ́ lórí o, kí pẹ́ lẹ́sẹ̀, ẹ̀ṣẹ̀ ọba jẹ́ kó pẹ́ sà, káàbọ̀ sáàrin wa sà. Ní báyìí bá a ṣe máa ṣe leléyìí.
Ìpele tá a dé yẹn, ìpele mẹ́ta ni. Àwa fẹ́ kó pọ̀ sí ojú kan. Ìpele mẹ́ta ni àwa fẹ́ kó papọ̀ sí ojú kan. Ìpele àkọ́kọ́, máa pe bá mi alága ọdẹ tí wọ́n jẹ́ aṣojú ìgbìmọ̀ Ìgbòho láti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n á bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 5. Lẹ́yìn tí àwọn bá bá wa sọ̀rọ̀ tán, bá mi ọmọọba Abdulaziz Alokolódò tí wọ́n jẹ́ aṣojú ìgbìmọ̀ Ìgbòho ní ìpínlẹ̀ Ògùn, àwọn náà bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 5. Lẹ́yìn náà, kábíyèsí, àwọn náà máa bá wa sọ̀rọ̀. Ó jẹ́ ìpele mẹ́ta yẹn. Ní báyìí, ẹ jẹ́ ká máa ṣá dádì mi ní àtẹ́wọ́. Dádì mi alága ọdẹ, àwọn ní ìpele ọ̀rọ̀ náà kàn báyìí. Tá a bá korí akọni, a máa fi dà hálẹ̀ gàràgà.
Bẹ́ẹ̀ ni.
Ká lè mọ̀ pé ológun lẹni tá a pè.
Bẹ́ẹ̀.
Ẹ fún mi ní wireless, ó jẹ́ kí ẹ bá wa tún wireless ẹ ṣe. Ọ̀gá ọpẹ́, kí ló ṣẹlẹ̀? Ó máa ń ṣe.
Ìgbòho. Ìgbòho. Àti gbogbo ilé o. Látòrí sí ọba àkìyísà ẹ pẹ́ láì pẹ̀lú dáadáa. Ìgbésí ayé yẹn dáadáa. Àwọn alálẹ̀ Yorùbá wọn á tì í lẹ́yìn. Orí àgbèrè ẹ̀ ní pìtàn burúkú ń bẹ̀. Láti ṣe ẹsẹ̀ Elédùmarè lágbára àwọn tó ní láì ẹ̀ ní ṣílẹ̀tẹ̀. Ẹ̀ ní ṣokóyá jẹ o. Ìgbésí ayé òní báráyé nú o. Tó bá dẹ̀ bí wọn nú, Ọlọ́run Elédùmarè á gbé yín borí ẹ̀. Láṣẹ Elédùmarè. A kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin níjòyè níjòyè wa. Èmi ni Comrade Ṣọlá Ọlálérè, alága ọdẹ fún tí mo jẹ́ aṣojú ìgbìmọ̀ ní Ọ̀yọ́ State. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin mẹ́mbà pátápátá, mo kí yín o. Láṣẹ Elédùmarè, lójú ayé wa láti gba Yorùbá Nation. Láṣẹ títí Elédùmarè, lójú ayé wa láti gba Yorùbá Nation. Wọn ò ní dúró ìṣẹ́jú 2, 3, 5 fẹ́nìkọ̀ọ̀kan nínú wa o. Mo kí wa tológun tológun, mo kí wa tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́. Ẹ̀yin ọmọ ọ̀dọ́ májà tí wọ́n ṣẹ̀ bá mi sọ̀rọ̀ tó ń sìn ni wọ́n send voice note sí mi. Èyí tó jẹ́ kókó fún wa tá a náà dẹ́ mọ̀ ní kókó. Ẹ má jẹ́ ká dalẹ̀ ara wa. Àkọ́kọ́ tí májà kọ́ sọ nìyẹn. Ìgbòho ó ní ká má dalẹ̀ ara wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má yẹ ká dalẹ̀ ara wa o. Ẹni tó bá dalẹ̀ kò ní dalẹ̀ o. Ẹ má yẹ ká dalẹ̀ ara wa o. Aláyé ní kí n sọ fún yín pé ẹ múra sílẹ̀, òun ti dé tán o. Fúrálì tó ń bọ̀ yìí, á lè jọ ṣe ní pípéjú ní pípésẹ̀. Ẹnìkan ò dẹ̀ ní pẹ̀dí nínú wa o. Ẹnìkan ò ní pẹ̀dí nínú wa o. Wọ́n ní kẹ́ ẹ múra sílẹ̀, ẹ múra sílẹ̀. Bọ́mọkùnrin ṣe máa ń múra, kì í ṣe ogun kọ́, kì í ṣe wàhálà. Peaceful rally tó ń bọ̀ lọ́nà, yes, nílùú Nàìjíríà yìí, ní gbogbo ilẹ̀ Yorùbá pátá, ọjọ́ kan ló máa bẹ̀rẹ̀. Ó ti di tán. Ó ní kẹ́ ẹ múra sílẹ̀ o, wọ́n ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin kábíyèsí wa, in fact, irú kábíyèsí báyìí ó ṣọ̀wọ́n. Irú kábíyèsí báyìí làwa ń fẹ́ nílẹ̀ Yorùbá.
Ẹ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí o.
Kábíyèsí o. Irú kábíyèsí báyìí là ń fẹ́. Ẹ jẹ́ ká wò ó, ẹ wo nǹkan táwọn brọ́dà wa tó wà nígbà yìí ṣe. Wọ́n ní wọ́n fẹ́ launch ẹgbẹ́
Ìgbòho àbí fans team ní ìlú Ìlara tá a wà yìí. Ó tún wá jẹ́ palace kábíyèsí gbogbo náà tún wá lò. Ṣe pé irú kábíyèsí báyìí ṣọ̀wọ́n, irú àwọn kábíyèsí báyìí là ń bẹ lọ́rùn ní ilẹ̀ Yorùbá. Now, àwa lọ́balọ́ba, àwọn lọ́balọ́ba wa àti níjòyè níjòyè, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìfọwọ́sowọ́pọ̀ yín là ń fẹ́. Ìyà yóò gbọ́dọ̀ máa jẹ wá lọ báyìí. Ìyà yóò gbọ́dọ̀ máa jẹ wá lọ báyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ọmọ mi ti sign pé lórí ọ̀rọ̀ Yorùbá yìí, lẹ́yìn generation tiwa yìí, ilẹ̀ Yorùbá máa bọ́ lóko ẹrú. Ó ń yọ bí eré lójú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni, kò fi ṣeré o. Ilẹ̀ Yorùbá ó máa bọ́ lóko ẹrú o. Àwọn bàbá wa kan ti gbìyànjú ẹ̀ lánàá, wọ́n ti gbìyànjú ẹ̀. Ṣé mọ̀gbà tán tí eliminate ọmọ Yorùbá, ọmọ Yorùbá tán bá ti rí kó fẹ́ gbà fúnra ẹ̀, àwọn àbí wọn á dìde ogun, wọn á dẹ̀ pa. Irú eléyìí tó ń ṣe fún Májàsọ́lá Ìgbòho ṣá, kò kí ń ṣe pé orí Májàsọ́lá ló ti bẹ̀rẹ̀ o. Wọ́n ti ṣe fáwọn kan bẹ́ẹ̀ nígbà tó sí dúdú, wọ́n ti pa ìran Yorùbá dànù. Gbogbo àwọn ọmọ ológun wọ́n máa pa wọ́n ni. Májàsọ́lá, ibi tọ́lọ́run kẹ́ ẹ dé, ó wá fira ẹ̀ sílẹ̀ fún ìran Yorùbá. Oníkílódé? Ẹ wá wo iṣẹ́ tí Májà ṣe lénìí. Ẹ lọ sí Ìbàràpá as a case study, ibi tẹ́mi ti wá nìyẹn. Irú independent tó wá wà ní Ìbàràpá kó wá ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá. À ń pariwo ibi lénìí. Ebi ò lè pa wá. Tó bá tó kú ẹ, àwọn àgbẹ̀ pọ̀ ń bẹ̀ dáadáa. Bí gbòòrò ṣe le, ilẹ̀ Ìbàràpá ò le o, torí pé kí ni? Iṣẹ́ àgbẹ̀ ó ti boost. Ẹni tó bá dé Ìbàràpá tí mò ń sọ yìí lọ́wọ́ tá a wà yìí, ẹ máa lọ síbẹ̀, wọ́n ń pè àwọn kẹ́ni kan ní pancake. Iṣẹ́ táwọn àgbẹ̀ ń ṣe jù nìyẹn: iṣu, èlùbọ́, àgbàdo. Ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ lọ wo investment, ẹ lọ wo development táwọn àgbẹ̀ tí wọ́n ń tajà, tọ́jà wọn ń lọ. Independent yẹn, Ìgbòho ló fẹ̀mí ara ẹ̀ sílẹ̀ o, torí pé àwọn kan ti gbìyànjú ẹ̀. Awólọ́wọ̀ gbìyànjú títí.
Kò lè bá wa kọ̀yà.
Tinubu gbìyànjú títí, kò lè bá wa kọ̀yà. Ìgbòho ṣàó ṣe o tó bá wa kọ̀yà. Ẹ jọ, Ìgbòho ó gbìyànjú fáwa ní Ìbàràpá o. Everybody, àtònílé àtàlejò, àwọn àlejò ń wá, wọ́n wá ń dáko. Ibi tọ́mọ ìlú míì tí kò rí èrè kankan, tí ò rí èrè kankan rí, wọ́n ń dáko yẹn sì wọ́n fi ń kọ́lé. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ wò. Kó wá jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ ní Ìbàràpá wá ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá, ebi ò lè pa wá lénìí o. Kó má sí Fúlàní mọ́. Fúlàní pẹ̀lú iṣẹ́ oko ẹ ṣó lè jọra wọn? Tẹ́lẹ̀, everyday náà ń jíyàn gbé ní Ìbàràpá, everyday ni. Jọ́ kẹta síra wọn, wọ́n á pààyàn, wọ́n á jíyàn gbé. Sáà ẹ lọ sí Ìbàràpá ń sìn, láti ìgbà tí independent ti ṣẹlẹ̀ ní Ìbàràpá, kò sí ohun tó jọ mọ́. Ibi tágbẹ̀ bá foko ẹ̀ sí, ìbá jẹ́ oṣù kan, níbẹ̀ náà ló máa bá pákí ẹ̀, níbẹ̀ ló máa bá ṣu ẹ̀. Irú ẹ̀ wá ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Ẹ lọ gbogbo àwọn tírélà, ẹ wá sí Ìbàràpá kẹ wá lọ wo as a case study. Pákí, iṣu, gbogbo èrè oko wọ́n ṣe kó wá sí, tó ń kó jáde, tó ń kó jáde, tó ń kó jáde, tó ń tà á. Ara nǹkan tá à ń sọ fún gbogbo ẹ̀yin ìjòyè rè. Gbogbo ìgbà tá à ń sọ yìí, Fúlàní ló náà raṣọ lọ́wọ́ ẹ̀ náà ra gbogbo èrè àgbẹ̀ o. Tí sà tí ọmọ Yorùbá kó sí bíbá yìí tẹ́ pé àlà Fúlàní báyìí wọ́n jọ pàlàpàlà. Àwọn màálù àdẹ̀ wá á dẹ̀ jẹ́ oko Yorùbá. Oko Fúlàní dẹ̀ lọ báyìí, màálù dẹ̀ ní jẹ́. Tá a bá tún lọ report wọn nígbà tá à ń wí, ọmọ Yorùbá náà tún tì mọ́lé. Ṣé ó dáa bẹ́ẹ̀ yẹn lórí ilẹ̀ bàbá wa? Ọ̀n lè dáko, ẹ lè lọ sóko. Gbogbo ohun tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wà báyìí tí wọ́n máa sọ lórí social media tó ti lé gbogbo àwọn àgbẹ̀ bẹ̀ kólóko, tí wọ́n lọ report, tó ń gbé gbogbo ìgbésẹ̀ tí yóò sí solution sí náà. Irú ohun tá à ń sọ nìyẹn. Ẹ wá wo ìlú ibi tí ò ti sí Fúlàní, ẹ lọ síbẹ̀, ẹ lọ wọlé tuntun wọ́n ṣe ń develop lọ. Iṣẹ́ àgbẹ̀ ni o.
Ìgbòho dẹ̀ ṣe káàkiri káàkiri ilẹ̀ Yorùbá, but ibi tí ó sì remain bó ṣe fi sí náà sí náà, tàbá sì ń sọ nílẹ̀ Yorùbá lé níbi tí peace wà, Ìbàràpá ni o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí ìdí èyí, ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọwọ̀. Ìgbòho ní ká má dalẹ̀ ara wa o. Ọlọ́run àmúwa délẹ̀ lérí.
Àtẹ́wọ́ ológun.
One, two. Ìgbò Ìgbò. Oya.
A dúpẹ́ lọ́wọ́ daddy wa alága ọdẹ. Ní báyìí, máa pe bá mi ọmọọba Alókolódò tí wọ́n jẹ́ aṣojú ìgbìmọ̀ Ìgbòho ní ìpínlẹ̀ Ògùn.
Gbogbo ẹjẹ́ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan náà. Ẹjẹ́ á tún ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí i. Ẹ̀ta ń táwó, èjì ń tọgbẹ̀rì. Ẹ bá wí kábíyèsí lẹ́ẹ̀kan sí i. A wà ní ààfin bàbá wa kábíyèsí Olóòlà ti ìlú Ìlara. Kábíyèsí sà, kádé ó pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ adọ̀kẹ̀ni, ọ̀pá àbùtẹ̀lẹ̀ ò ní kán mọ́ yín lọ́wọ́. Orí àpèrè àwọn baba ńlá baba yín tẹ́ jókòó lé kò ní ṣẹ́ mọ́ yín nídìí, bẹ́ẹ̀ ni kò ní gbóná. Ẹ̀yin ni màá fi kí gbogbo ìjòyè, ẹ̀yin ni màá fi kí gbogbo ìlú, ẹ̀yin ni màá fi kí gbogbo ọmọ Yorùbá. Ẹ̀yin lọmọ olóòlà, ògìdán olóòlà jù apẹran láì lọ́bẹ̀. Ibi tí àwọn baba ńlá baba yín bá ṣàbá sí.
Olúwa. Akọni là ń pè rí. Bàbá náà, bàbá ní ìṣe yẹn kékeré. So wọ́n ní ká bá pè ní akọni. Bàbá ẹ má bínú. Ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀. Wọ́n ọ̀fẹ́ kẹ́ wọ́n ẹjẹ́ àfi bí bàbá ṣe tó pamọ́ torí àwọn ọ̀tá. Bàbá, gbogbo ọ̀tá kọ̀tà tí wọ́n bá fẹ́ gbẹ̀yìn wọlé. Ẹ ti bòjú tó lọ́la jù ṣe.
Koiki Media, bringing the world closer to your doorstep. Today is Tuesday, 28th of December, 2025.
Epo ló tán ni àbí jẹnẹrétọ̀ ló tán lọ?
A wà ní ìlú Ìlara níbi tí gbogbo Yewa parapọ̀ tí wọ́n ti ń launch Ìgbòho fans club team. Ibẹ̀ la wà.
Akọni ni wọn fẹ́ kí ṣe rí ẹ máa gbọ́ mi. Oṣó ìlú yìí bá o.
Ìbáṣẹ.
Àjẹ́ ìlú yìí bá.
Ìbáṣẹ.
Ìbá ọkùnrin, ìbá obìnrin o.
Ìbáṣẹ.
Ọmọdé ìbá, àgbà ìbá o.
Ìbáṣẹ.
Ìbà ìyá fífi tó kọ́kọ́ mú gbálẹ̀ tó fi gbálẹ̀ ìlú lára ìbà rẹ̀. Ẹ ṣe pẹpẹpẹ o. Ẹ ní pẹpẹ yà. Irú yín la fẹ́. Eléyìí tí àwọn ọmọ yìí wá ṣe yìí, tẹ́ ẹ fún wọn ní àtìlẹ́yìn ló fún wa lókun pọ̀, ó sì dùn wá nínú. Ṣùgbọ́n bàbá Májàsọ́lá ní ká sọ fún yín sà, látẹnu yín sí gbogbo aráàlú, ológun náà kan kì í máa fẹ́ jẹ́ kó bọ́ sómi. Bẹ́ẹ̀ sì ni ìbànújẹ́ ńlá ńlá ni ó jẹ́ fún májèṣín kó máa kú lójú àwọn òbí tó bí. Bẹ́ẹ̀ sì gbárùkù ti àwọn ọmọ yín nílẹ̀ Yorùbá, ó dọwọ́ ẹ̀yin àgbààgbà. Bí ahọ́n wa yóò ṣe gbẹnu yín sọ̀rọ̀ jáde sáwọn ọmọ Yorùbá láàárín àwọn lọ́balọ́ba, kí ìmọ̀ wa kó ṣọ̀kan, kí èdè wa náà kó ṣọ̀kan. Ká gbà wípé bàbá Onílára la fi ṣáṣáájú, kí gbogbo àwọn tó kù ká gbà fún wọn. Káwọn lọ́balọ́ba yé jìjà àgbà láàárín ara wọn. Ẹ wo ohun tí àwọn tàtọ̀húnrìn wá ń ṣe láàárín ara wọn. Láyé ìgbà tí Ṣàgárí bọ́ sórí oyè, Mọ́rù Dípò ó níye tó kó jẹ tí Jótìmù náà tó fi kó pàdé ẹ̀. Tọmọ Yorùbá kan bá ṣe bẹ́ẹ̀, wọ́n mú bùsátì mọ́lẹ̀ ní bàbá. Ẹ dákun, ẹ̀yin ní kẹ́ ẹ jẹ́ mouthpiece lọ́balọ́ba ní gbogbo ilẹ̀ Yewa ń bí. Tá a bá ti rí ẹnu ẹ̀yin bàbá wa nílẹ̀ Yewa, lọ́dọ̀ ẹni tó dún lórí àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ògùn, bàbá wa Onílàrú ọ̀fẹ́ Olú ọ̀fẹ́ tó fi kárí gbogbo àwọn lọ́balọ́ba. Bàbá, níta fẹ́ ti tó wa lọ́wọ́.
Oko ẹrú lọmọ Yorùbá wà. Láti before 1960 ní Yorùbá ti wà lóko ẹrú.
Ṣùgbọ́n tí wọ́n fi dàwárú àkọ́kọ́, ipò lọ́balọ́ba, wọ́n gba àṣẹ àti agbára kúrò lọ́wọ́ ẹ̀yin bàbá wa tó jẹ́ pé ẹ̀yin lẹ́ni wa, èyí lẹ́ ń pàṣẹ láti ìlà Ọ̀yọ́ ọ̀pọ̀ àkọ́kọ́, Ọ̀yọ́ Aláàfin Ṣàngó tó kọ́kọ́ pàṣẹ, ó pàṣẹ bí àjàṣe ẹ̀kọ́ ni gbogbo alákẹ́tù ń bí gbogbo ẹ̀ ló pàṣẹ dé àṣẹ àwọn ọmọ ọmọ rìn mọ́. Bàbá, ó dọwọ́ yín o. Májàsọ́lá ní ká sọ fún yín pé èyí tẹ́ ẹ ṣe yìí, ó dùn máa púpọ̀, torí pé kì í ṣerú kò wọ́pọ̀ nínú ọba tó lè gba ọmọ Yorùbá. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ ẹ̀sìn kíní kejì, ẹ jẹ́ á fi sílẹ̀. Ẹ̀sìn kẹta, ẹ jẹ́ á fi lẹ̀. Èyí tó ń jẹ wá lógún, ó ní èdè wa tá à ń sọ. Táwùsá bá sọ pé ránkà dèdè, ó ti tán náà nìyẹn. Tọmọ Ìgbò bá sọ pé ó di ma, ó ti tán náà nìyẹn. Kí ló wá dé táwa Yorùbá tá à ń jẹra wa lẹ́sẹ̀? Kábíyèsí, ẹ pẹ́ lórí àpèrè o. Àṣẹ tí ń bẹ lára yín, àwa ti mọ̀ yín kẹ́ ẹ tó dọba. Ńgbà tẹ́ tó dọba, àwa tó mọ̀ yín. Ṣùgbọ́n yìí ibi tí ń ti padà fara mi hàn yóò dìgbà tá a bá pàdé. Ìyẹn ló jẹ́ kí náà yẹn ó kú, ó gbọ́dọ̀ kú ní. Tí wọ́n bá pèrè akọni, wọ́n gbọ́dọ̀ fi dá lálẹ́ gàràgà. Ibi tí mo fẹ́ lọ tẹ́lẹ̀, mo fẹ́ rìn bàbá, mo fẹ́ rìn wọ́n gàgé dáyè kan, ṣùgbọ́n wọn ò fẹ́ ká sọ yẹn sórí atẹ́gùn. Òun ni kíni ẹ ṣe kíni ló ṣe knock, ó gbọ́dọ̀ knock ni dání mọ́ nànà. Ẹ tún ṣe kábíyèsí lẹ́ẹ̀kan náà. Tí wọ́n bá sọ pé olóòlà akọmọláì lábẹ́, ó ní ẹ má jẹ, ẹ jẹ́ padà. Kábíyèsí à, èyí tẹ́ ẹ ṣe fún wa yìí, ó dùn mọ́ wa púpọ̀. Ìran Yorùbá kì í ṣẹrú láti ìgbà ìwáṣẹ̀, nígbà jíǹjí àwọn baba ńlá baba yín. Ògúnmọ́lá olódògbò kẹríkẹrí lójú ogun, ọwọ́ kẹmbẹrẹ bí ìjà. Ẹ mọ ibi títí ń bọ̀ kó tó wá tẹ̀dó, kó tó tẹ̀dó, kó tó ṣàn débi. Agbára àtàṣe rẹ̀ ṣàn kọjá níbí yìí. Ẹ dákun, ìran àwọn baba yín kì í ṣojo, a sì ti rí bẹ́ẹ̀ pé ẹ̀ kì í ṣojo. Èyí táwa sọ fún gbogbo àwa Yorùbá, gbogbo ibikíbi, àyèkáyè tí ìyà bá ti jọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde. Kí ní bà wá lẹ́rù? Níjẹ́ onímọ̀ kú òní kú. Kúlù nafsin sa'iqatul mauti, gbogbo ẹ̀mí pátá ni ó tọ́kú wò. Kò wá sẹ́ni tí ó kú àfi tó bá dé bus stop ẹ̀. Tí a bá ti dé bus stop wa, ó jagun wàá kú, ó jagun wàá kú. Bó wàá nú lé, bí mọ́tò bá fẹ́ yà pààyàn, á pààyàn náà. Kí ló dé tá ọmọ aládé tá ń bẹ̀rù àti jàfẹ́tọ̀ wa? Haúsá wa sọ wá dẹrú. Ẹ já padà ń bẹ̀ o. Kábíyèsí, lákòótán, àdúpẹ́ lọ́wọ́ yín púpọ̀, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Èyí tí bàbá Májàsọ́lá ní ká sọ fún yín nìyẹn. Míì tí ò dẹ̀ ní pẹ́, Ògìdán olólàjò tún wá wọlé pàdé Ògìdán olólàjò tí wọ́n tún wá sọdẹ.
Igbó! Igbó! Igbó!
Jẹnẹrétọ̀ ti paná.
Kò dẹ́ni dá kí bàbá wa sọ̀rọ̀ lásán. Ọ̀gá ti gbé mi dè. Bóyá kẹjẹ kan máa ṣe nǹkan míì kẹ fún wa níṣẹ́jú kan. Àfẹ́ kẹ́ fẹnu lásán sọ̀rọ̀ sà torí Ọlọ́run sà.
Ìṣẹ́jú kan lọ lẹ́ẹ̀fi ṣe.
Kò ní ju ìṣẹ́jú kan lọ, ọ̀gá ti gbé mi dé bẹ̀. Akéwì ọba, ẹ máa bọ̀ kẹ́ wá bá a fẹ́ mi lọ́ba lára yá tí wọ́n fi sáré ṣe jẹrẹ́tọ̀ yẹn tán. Àwọn dà níbo náà wà ní? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ yára ẹ jọ̀ọ́.
Ẹ máa tó ṣẹlẹ̀ kan náà pọ̀, ẹ jẹ́ kábíyèsí bá a sọ̀rọ̀ náà, ẹ kàn sọ̀rọ̀.
Ẹ wọ́n kàn fẹ́ start ẹ̀ lọ́ọ́ ti gbé mi débẹ̀, wọ́n ti gbé mi débẹ̀. Ẹ máa bá mi fi ìdá kábíyèsí lára yá ń bí láàrin ìṣẹ́jú kan.
Kábíyèsí o, ọrí mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, torí àrọ́bà fín lọ́ba ń pa, èmi ò ní rọ́bà fín ní tèmi. Ọba o, ọba olólà tìlú lára, wọ́n ní ká máa sọ wípé kìnìún olólà jù akọmọlálà ìlábẹ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni bàbá mi? Kábíyèsí máa rìn kó máa yan, máa gbádùn ní tìyẹ, ọwọ́ agbádá òní kò léjìká rẹ títí fìlà ó fi fọ́ lágbára Elédùmarè ọba tó dá ọ, máa kápá dá máa ṣe bá ọba ṣe fẹ́ wò.
Ẹ jẹ́ kán parí mi.
Ẹ̀rí kábíyèsí ọba mi, ọ̀rẹ́ ọba, ọba ló láti lù lára, ọ̀rẹ́ máa gbádùn ní tìyẹ orí jẹ́ kẹ́ gbó bí olúgbogbo tí ń gbó láyé, kẹ́ gbó bí olúgbogbo tírígbò, kẹ́ gbó bí àwọn àgbà kan àgbà kan. Kẹ́.
Bí àwọn àgbàkan àgbàkan èyí tí wọ́n fọ ọmọ wúṣọ di ọrùn, ọmọ wúyọ́ títí, ọmọ wúdọ̀kẹ́ni, kò sí bẹ́ẹ̀ ṣe pẹ́ láyé tó, ẹ ò ní fọwọ́ gbọ́mọ yìí sí lágbára Elédùmarè ọba ọba mi Mutiu mi ẹ Àlàní Adédìméjì. Ẹ má sọ pé mọ̀lá wọn látàmọ́ pa àwọn olórúkọ Adókòló wà bá mi dáadáa. Ẹ rí wọ́n jókòó pẹ̀lú bàbá mi, bàbá mi, bàbá mi tìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kéré ọmọ Àtìbà máa gbádùn ní tìyẹ. Inú funfun lẹ́wà, ọwọ́ agbádá òní kó léjìká rẹ. Inú funfun lẹ́wà, ọmọ aráyé òní dèpò sí lágbára Ọlọ́run ọba.
Ìgbòho ṣá, ẹ ṣé. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Odùduwà, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ wà níkàlẹ̀, mo kí bàbá mi aṣojú Ìgbòho tí wọ́n wà níkàlẹ̀, mo kí yín káàbọ̀ sí Ìlara. Mo kí chairman wa ní Ogun State, ẹgbẹ́ Ìgbòho fans club ní Ogun State, káàbọ̀ sí Ìlara. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin Ìgbòho fans club tí ẹ wà ní ìkàlẹ̀, mo kí yín. Inú mi dùn láti wà láàrin yín àti láti wà pẹ̀lú yín bí lẹ́nìí. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, Yorùbá ni mí, Yorùbá dẹ̀ nìran mi, Yorùbá ni gbogbo wa. Ilẹ̀ Yorùbá ò dẹ̀ ní mẹ́rí, torí pé láti ìgbà ìwáṣẹ̀ ni Yorùbá ti wà. Yorùbá ò dẹ̀ ń ṣẹrú bàbá ẹnìkan kan. Kí gbogbo wa ti gbà pé Yorùbá ni wá, a ti gbà pé ọmọ Yorùbá ò kì í ṣojo, ọmọ Akin ni wá, ọmọ Akin ò dẹ̀ ń ṣojo. Ẹ jẹ́ á dúró gírí, Ọlọ́run á wà pẹ̀lú wa. Gbogbo ẹ̀tọ́ wa, Ọlọ́run á gbà fún wa lásìkò nígbà tó bá Ọlọ́run á gbà fún wa, torí pé gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé Yorùbá ni wá, a dẹ̀ lè kúrò lọ́mọ Yorùbá. Bá a ṣe wà yìí, Ọlọ́run ló dá wa Yorùbá. Àwọn kejì ṣagbára wa ni, kì í ṣètè ni. Ìgbà tá a fẹ́ bọ́ sínú ìyá wa, ta ló lè sọ pé àgbà yẹn òun lọ bọ́lọ̀ pé Ọlọ́run ò jọ̀wọ́, Yorùbá ni kò ṣe mí o? So Ọlọ́run ti mọ̀ọ́mọ̀ nínú agbára rẹ̀ ló ṣe wá Yorùbá, a dẹ̀ lè kúrò Yorùbá. So ilẹ̀ Yorùbá ò dẹ̀ ní mẹ́rí. Fún ìdí èyí, gbogbo nǹkan tí ó jẹ́ ti Yorùbá, ẹ jẹ́ ká mú un lókùnkúndùn. Èdè wa tiwa ni tiwa o, àṣà wa tiwa ni tiwa o. A lè máa expect ọmọ Ìgbò kó wá bá a gbé àṣà wa lárugẹ, a lè expect ọmọ Haúsá kó wá bá a gbé èdè wa lárugẹ. Àwa la ní èdè wa, àwa la ní àṣà wa, àwa la ní nǹkan wa, dandan ni ká gbé lárugẹ. Ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀, ká gbìyànjú ká rí i pé ilẹ̀ Yorùbá ò mẹ́rí. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká gbìyànjú pé èdè Yorùbá kò parẹ́, torí pé èdè wa ni, èdè abínibí wa ni. Àbá sọ pé a gbọ́ òyìnbó àbí a gbọ́ èdè míì, èdè Yorùbá tó jẹ́ tiwa yìí, òun ni tiwa. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó parun, a gbọ́dọ̀ jẹ́ kó parẹ́. A gbọ́dọ̀ sowọ́pọ̀ ká tira wa lẹ́yìn láti rí i pé ilẹ̀ Yorùbá ò mẹ́rí. Lágbára Ọlọ́run Ọba Elédùmarè, ilẹ̀ Yorùbá ò ní mẹ́rí o. Òkè òkè lẹ́mú tó sí, òkè òkè nílẹ̀ Yorùbá máa lọ o. Ilẹ̀ Yorùbá máa gòkè o, ilẹ̀ Yorùbá máa dọ̀tun o, ilẹ̀ Yorùbá máa jó dọ̀tun, tó jẹ́ pé gbogbo wa náà ojú wa ló máa ṣe àárẹ̀ mi fi ṣe nínú owó, nínú ọlá, tí Yorùbá wa máa gòkè, táwọn ọmọ wa wọ́n máa fi Yorùbá kọ́ wọn nílé ẹ̀kọ́, táwa fúnra wa a máa sọ Yorùbá, inú wa máa dùn, ẹbí kankan wa máa balẹ̀ pé àwọn ọmọ Yorùbá ni wá, a dẹ̀ ń fi Yorùbá wa a fi ń gbé e lárugẹ. Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan kan wa. Mo gbàdúrà, mo gbà aládùúrà fún gbogbo ẹ̀yin tí ẹ wá látòkè wá síbí, àdélébáre, àrìnàkóre, àpòyà ẹbí. Ọlọ́run àkótọ́ mú yín débí láyọ̀ àti àlàáfíà, ó máa bá mi dá yín padà sílé láyọ̀ àti àlàáfíà. Ẹ ṣé, ẹ káàbọ̀ sí ìlú Ìlara. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o. Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ ṣe kábíyèsí bàbá mi lára. Ẹ tún ṣe Kábíyèsí bàbá lù lára. Ẹ ṣe kábíyèsí bàbá àbùtí wà lánìí. Kábíyèsí ọba mi dáadáa máa rí kó máa yan. Ọwọ́ agbádá òní kú léjìká rẹ̀ bàbá. Àdúkù ló wà bàbá mi bàbá bí ènìyàn kà láwùjọ. Máa rí kó máa yan. Arìgbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ lò ẹgbẹ́ òdùn bà mí. Ara ni bàbá mi rè bàbá máa gbádùn ní tìyẹ. Kábíyèsí ọba mi márìn kò máa yan, márìn kò máa yan, márìn kò máa yan, àdúkù ló wà bàbá mi dáadáa.
Ẹ máa kéwì yín lọ, ẹ máa kéwì yín lọ.
Orí gbogbo yìí ti gbọ́ òrìṣà. Wọ́n kí bàbá mi kábíyèsí ọba mi kú bàbá yèyé. Aláṣẹ àwọn gbọ́gbọ́ lòrìṣà. Ọmọ tí kò gbọ́dọ̀ bá. Èyí táwọn gbọ́dọ̀ ṣe bá mi. Ọmọ ọmọ kú ọmọ àrùn ọmọ ògbò. Bàbá mi máa gbádùn ní tìyẹ mo ṣe kábíyèsí o. Ẹ ṣe mo dúpẹ́ dúpẹ́. Èmi ṣe kábíyèsí bàbá wa o. Mo ṣe kábíyèsí bàbá mi ọba ló lára. Àdúkù náà bàbá mi dáadáa. Mo ṣe kábíyèsí o. Mo sì wọ́n bá níwọ̀n ẹgbẹ̀je. Mo ti mọ̀ sábà níwọ̀n ẹgbẹ̀fà. Torí àlọ́bà fi lọ máa ń pa. Èmi ò ní rọ́bà fi ní tèmi. Mo wà lábẹ́ ọba. Mo wà lábẹ́ ọba. Mo yájú sọ́ba. Mo dìtẹ̀ ọba. Mo wà lábẹ́ ọba. Mo wà lábẹ́ ọba. Mo wà lábẹ́ ọba. Mo yájú sọ́ba. Mo dìtẹ̀ ọba. Mo wà lábẹ́ ọba. Èmi ṣe kábíyèsí bàbá mi. Ọ̀tọ̀ ló láti ló lára. Mo kí gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀, gbogbo yín mo kí. Wọ́n lé lónìí ẹnì kankan. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo kí gbogbo yín pátápátá. Ọmọ Yorùbá lápapọ̀, ọmọ Yorùbá lápapọ̀. Ọmọ Yorùbá lápapọ̀, ọmọ Yorùbá lápapọ̀. Olú ọmọ ń pòló àjẹrí ẹ. Olú ọmọ bá kọ́ bàbá mi. Gbogbo yín pátápátá ni mo kí. Ọmọ òde àníbí. Ọmọ òde àníbí tọkọtọkọ ni mo fi ṣe. Ọmọ òde àníbí tọkọtọkọ mo fi ṣe. Ọmọ òde àníbí tọkọtọkọ mo fi ṣe. Ọmọ òde àníbí tọkọtọkọ mo fi ṣe. Ẹ̀rọ mi kọ́ mọ bàbá mi. Ìpàdé òní kò ní já ṣe mọ́ bàbá mi. Ìpàdé òní kò ní já ṣe mọ́. Ẹ̀yin ti jàká òkè gbogbo yín lákì. Ẹ̀yin ti jàká àṣàlẹ̀ gbogbo yín lákì o. Ẹ̀yin ti Ìbàdàn ọmọ àjò nírọ̀sùn gbogbo yín lákì. Ẹ̀yin ti Ìbàdàn ọmọ àjò nírọ̀sùn gbogbo yín lákì. Kí lẹ́ pé bàbá mi?
Thank you, thank you, thank you, thank you, thank you. Igbó ibi tí a lọ ládé yìí, a fẹ́ gba àdúrà ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ní ilẹ̀ Yorùbá wa bí a ṣe máa ń ṣe é. Christian, Muslim and ìbílẹ̀. A fẹ́ gba àdúrà fún ilẹ̀ Yorùbá pẹ̀lú olóyè Sunday Igboho Òòṣà àti gbogbo àwọn ọba wa ní ilẹ̀ Yorùbá. Takú. Ẹni àkọ́kọ́ tí ẹ̀mí bá darí ní ìlànà Muslim àbí Christian, ẹ jẹ́ kí wọ́n máa jáde bọ̀, ẹ jọjọ lọ́hùn. Bàbá. Wọ́n ní ẹ jẹ́ kí gbogbo àwa tá a jókòó ká padà sórí ìjókòó, ẹ jọjọ lọ́hùn. Àṣẹ wọn látọ̀dọ̀ bàbá wa lóko ẹjọ́.
Ẹni àkọ́kọ́ tá a máa pè, Pastor Saheed.
Pastor Saheed. Pastor Saheed, wọ́n ní kẹ́ ẹ fún wa ní àdúrà.
Praise the Lord.
Praise the living Jesus.
Gbogbo alààyè ọkàn tó wà ń bí tó mọ̀ wípé Ọlọ́run tóbi, ó ju gbogbo ènìyàn lọ. Ẹ jẹ́ á dìde sórí ẹsẹ̀ wa. Wọ́n ní ká pe àwa tá a ti ń jáde sí títì padà sádùúgbò. Wọ́n ní ká padà síbí, ó kù díẹ̀. A fẹ́ gbàdúrà fún ilẹ̀ Yorùbá lápapọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká padà síbí. Ẹ jọ̀ọ́, gbogbo ara tá a wà lẹ́yìn lọ́hùn yẹn, ẹ jẹ́ ká máa bọ̀ ń bí. Ibi tá à ń lọ gangan rèé, nǹkan tá a yẹ gbé ètò yìí kalẹ̀ gangan rèé, àdúrà gangan ni. A fẹ́ gbàdúrà fún bàbá wa ni. Òun la ṣe pè é ní ọdún, ọdún là ń ṣe.
Hallelujah. Gbogbo alààyè ọkàn tó wà ń bí, ẹ jẹ́ á súnmọ́ bí. Ẹ jẹ́ bá mi ju ọwọ́ wa sí ọba àwọn ọba. Ẹni tó mú ọjọ́ ìní wá sí ìmúṣẹ. Ètò tiwa ni wípé láti tún ilẹ̀ bàbá wa ṣe. Ètò ọ̀tá ni wípé kí a má lè ṣe àṣeyọrí. Ẹ rí i pé àìmọye ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ ní ìbẹ̀rẹ̀. Kó tiẹ̀ tó dọjọ́ ìní, onírúurú ìpèníjà, onírúurú àtakò, ọba tí ò jẹ́ kí èṣù kó borí. Ọlọ́run tí kò fi àyè gba ọmọ ogun ọlọ̀tẹ̀ láti ré ìṣẹ́jú ìdànù. Ẹ jẹ́ máa juwọ́ sí ọba àwọn ọba, ẹni tó jẹ́ kó ṣeé ṣe fún èmi àti ẹ láti wà nínú ìpéjọpọ̀ yìí. Ọlọ́run tí kò fi àyè gbà kí ilẹ̀ Yorùbá kó di asán lọ́wọ́ ìjọba ajúnilọ, lọ́wọ́ amúnisìn, lọ́wọ́ akóniṣẹ́rú. Ọlọ́run tó gbé bàbá wa Ìgbòho Òòṣà dìde láti jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá. Ẹ jẹ́ máa ju ọwọ́ sí ọba yẹn. Ẹ jẹ́ máa sọ wípé torí pé ṣé àánú yìí dúró. Torí pé ṣé àánú yìí dúró. Torí pé ṣé, torí pé ṣé o bàbá. Torí pé ṣé àánú yìí dúró. Mo fẹ́ kí gbogbo ènìyàn rí i pé ẹni tá a yìn yóò ju òun lọ. Ọba ńlá tí ń fọba jẹ là ń sọ nípa rẹ̀. Ẹ jẹ́ dìde sórí ẹsẹ̀ wa. Ẹ jẹ́ kí á fi ìdìde dúró wa gbé Ọlọ́run yẹn ga. Ẹ jẹ́ á yin Ọlọ́run yẹn. Gbogbo ènìyàn ló sì máa gba àdúrà yìí. Gbogbo ènìyàn, ẹ jẹ́ á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Pé Olúwo ṣe lórí gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, lórí ọmọ Yorùbá pátá, torí pé ó jà fún wa. Ẹ jẹ́ á gbàdúrà ọpẹ́. Jésù Olúwa wa, àmín. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára. Dúpẹ́ lọ́wọ́ rẹ lẹ́ẹ̀kan sí i.
Lẹ́ẹ̀kan sí i, Koiki Media, bringing the world closer to your doorstep. Òní ní on the 28th of January 2025. A wà ní ìlú Ìlara níbi tí Yewa parapọ̀ tí wọ́n ti ń ṣe ìfilọ́lẹ̀ Ìgbòho fans club team nílùú Ìlara Yewa, ibẹ̀ la wà báyìí. Wọ́n fún wa ní àdúrà ní èdè mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló máa fún wa ládùúrà. Àdúrà tó ń fún wa báyìí, àdúrà ní ìlànà ti Kìrìsìtẹ́nì, òun ni wọ́n fún wa báyìí.
Lójú ìjà, mo gbàdúrà, ẹ̀ ní ṣubú lójú ogun.
Ẹ túbọ̀ máa gbàdúrà jù báyìí lọ.
Gbogbo ajàfẹ́tọ̀ọ́ ọmọ Yorùbá, mo gbàdúrà lórúkọ Jésù, ẹ ó jà àjàyè. Gbogbo ẹni tó wá síbí lónìí, wàá fi ayọ̀ délé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ní báyìí, ẹ jẹ́ kí àwọn ẹlẹ́sìn mùsùlùmí, tani afa, tani àwọn dà, àwọn dà kí ló. Ẹ jẹ́ kí wọ́n dákun, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, jẹ́ kí wọ́n máa bọ̀ nígbà tí àbí lẹ́sìn ìbílẹ̀ àbí ọ̀ya ló fún ẹlẹ́sìn mùsùlùmí, ọ̀ya alága.
Sallu ala Nabi Karim. Sallu ala Nabi Karim. Sallu ala Nabi Karim.
Ẹ jẹ́ á dá ọpẹ́ fún Ọlọ́run Ọba. Á dá ọpẹ́ fún Ọlọ́run Ọba. Ẹ jẹ́ á dé ọpẹ́ wa náà ládé. Alhamdulillahi Rabbil Alamin. Ọlọ́run á gbọ́ pẹ́ ọgbà yìí wá. Ọlọ́run gbọ́ pẹ́ ọgbà yìí wá. Bá tó gbàdúrà tẹnì kọ̀ọ̀kan wa. Ìwọ Ọlọ́run, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ láéláé. A dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí wa tí wọ́n gbà wá lálejò síbí báyìí. Lágbára Ọlọ́run, ìlú Ìlara kò ní dàrú o. Ogun ò ní wọbẹ̀ láéláé. Tí wọ́n bá dẹ̀ dán wò, tí wọ́n bá wá, ọmọ Yorùbá ló máa jẹ wọ́n run o. A dẹ̀ kí àwọn bàbá wa lóko lódò àti alága ọdẹ, òkè lọ́pọ̀lọpọ̀ o. Ayọ̀ àti àlàáfíà ni ẹ máa délé lọ́lá ilẹ̀ lọ́lọ́lá Al-Qur'ani Azim. Àwọn Yorùbá wọ́n kọ orin kan ní ayé ìgbà kan. Wọ́n ní ìjẹ́ gbọ́ rí nígbà àti dáyé, èmi ò gbọ́ rí nígbà tí mo dáyé. Tí wọ́n gbọ́ rí nígbà tó mo dáyé, èmi ò gbọ́ rí nígbà tí mo dáyé. Pé Gàmbàrí kó bàbá wa lẹ́rú, èmi ò gbọ́ rí nígbà tí mo dáyé. Pé Gàmbàrí kó bàbá wa lẹ́rú, èmi ò gbọ́ rí nígbà tí mo dáyé. Èmi ò gbọ́ rí, mi gbọ́, mi gbọ́. Wọ́n lè ní kó wa lẹ́rú láéláé. Eléyìí tí ó sì wáyé ó rí bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run ọmọ Yorùbá ló máa ṣẹ́gun. A máa borí wọn ni o. Mo wá kí.
Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún ẹ̀sìn méjèèjì.
Gbogbo àwa ará ìlú Ìlara, onílé àti àlejò, àti àwa tí a jẹ́ ọmọ ìlú Ìlara. Gbogbo àwa tí a jẹ́ ọmọ ìlú Ìlara àti àwa tí a jẹ́ àlejò, onílé àti àlejò, gbogbo wa pátá la kí. Pàápàá jùlọ, pàtàkì jùlọ, kábíyèsí tiwa nílùú Ìlara níbí. A kí wọn púpọ̀ pé wọ́n kú iṣẹ́, wọ́n sì kú àdúrótì ilẹ̀ bàbá wọn. À ń fi eléyìí kí wọn, bẹ́ẹ̀ ni à ń fi eléyìí dúpẹ́ ní ọwọ́ wọn látòrí ahọ́n bàbá wa Professor Banji Akíntóyè. À ń fi eléyìí kí bàbá wa Onílara ti Ìlara. Wọ́n kú àdúrótì ọmọ Yorùbá jákèjádò nílé lóko àti lẹ́yìn odi, pàtàkì jùlọ lókè òkun. Bẹ́ẹ̀ náà là ń fi eléyìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa kábíyèsí Onílara ti Ìlara láti orí ahọ́n bàbá wa Dr. Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Òun náà la fi ń kí gbogbo ẹ̀yin ará ìlú Ìlara àti gbogbo Yewa márààrún lápapọ̀. Mo kí yín púpọ̀ o, ẹ sì kú fọmọnìyàn ṣe. Èyí tí bàbá wa ní ká sọ fún wa nílẹ̀ Yewa, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí gbọ́ dáadáa. A ti fi adé fún orí adé tí adé ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ náà ni a sì ti fi ọ̀wọ̀ fún wọn. Èyí tí wàá fi ń lóore jù ni pé ká kí wọn, ká sì dúpẹ́ lọ́wọ́ wọn. Mélòó mélòó nínú àwọn ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n ta àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ wọn sóko ẹrú. Ṣùgbọ́n a dúpẹ́ pé ti bàbá wọn Onílara, Olóòlà ti ìlú Ìlara ò rí bẹ́ẹ̀. Akíní wọn bàbá tó kí wọn. Ẹ bá ṣe kábíyèsí fún bàbá.
Kábíyèsí o.
Ọkùnrin ní máa ń ṣọkọ obìnrin, ẹ̀yin ìyá wa má bínú. Nínú òkì Onílara of Ìlara lọ́wọ́, ọkọ obìnrin ni wọ́n. Ayé bẹ́ẹ̀ kọ́ ni. Àwọn mẹ́rin lápá nìyẹn, òjò láńbà bá ńlá bàbá wọn fi ṣọdẹ lóko. Mi ì fẹ́ lọ bẹ̀yẹn mọ́ torí tó bọ́ tó pa náà kílókò ẹ̀ lẹ́ẹ̀kan nìyẹn. Ẹ bá ṣe kábíyèsí lẹ́ẹ̀kan. Ṣe é pé kí ni ẹ tó ti fẹ́ múná lọ? Ẹ má jẹ́ àlọ́ bẹ̀yẹn mọ́. À ń perí kábíyèsí Onílara tìlú Ìlara, a pérí wọn fún kú, bẹ́ẹ̀ la ò pérí wọn fárùn, a pérí wọn fún òfò, bẹ́ẹ̀ la ò pérí wọn fún òṣì. Ẹ̀mí gígùn, àlàáfíà àti ilé kókó ara kó máa bá bàbá wa kábíyèsí Onílara of Ìlara. Ẹ bá mi ṣàṣẹ. Bí bàbá wa ṣe wá dúró yìí, ọkàn wa ti balẹ̀ wípé àtìlẹ́yìn tó péye ó ti wà fún wa ní gbogbo iye wa. Ẹ̀yin Yewa, ẹ jẹ́ kó lọ yé yìí o. Ẹ lọ rántí o.
Iye wa, ó ti yé wa.
Yé wa.
Ó ti yé wa.
Yé wa.
Ó ti yé wa.
Tá a bá ti rí ilẹ̀ yìí tò láti Yewa, Ogun State ti tò, ìyẹn jẹ́ àkọ́kọ́. Ilẹ̀ Yorùbá náà dẹ̀ ti ṣe kí ni? Ó ti ṣe kí ni? Torí wípé èdè wa tí ò yé wa yẹn, ṣé ẹ̀ ní gbà pé omi ilẹ̀ Yewa yìí náà ó ní tí ń ṣe ń bẹ̀ o? Láti pilẹ̀, ọmọ Yewa wo ló di gómìnà rí?
Kò sí.
Mi ò ní lọ bẹ̀yẹn lórí afẹ́fẹ́. Látara ìgbà fúnra wa, omi yẹn náà ló ṣàn dọ́dọ̀ àwọn lọ́balọ́ba àti ládéládé. Tí ọba kan ò fẹ́ gbà pé ìkan nìkan, tìkan nìkan, tìkan nìkan, èmi lẹ̀gbọ́n, èmi làbúrò, ẹ dákun, kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kí la fẹ́ gbà nù yẹn? Àní ká kú olóko ẹrú. Ṣọ́lẹ̀ ni Yorùbá ni? Ṣé wọ́n lè mú wa ni? Wọ́n lè dá wa mú, ṣùgbọ́n wọ́n ti rí pé jò nìyí, wọ́n ti rí pé jò ní wa. Àwa ń sá fún kú, ikú tó jẹ́ pé tó bá fẹ́ wọlé tọ́ nìkan kan kò ní kanlẹ̀kùn tí ó fi mú ní kálukú lọ. Ẹ dákun, kí wá ni? Mi ò dẹ̀lẹ̀ wá kú kan kì í ṣe kí ni kò ní joyè ilé bàbá ẹ̀. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Yewa Parapọ̀, local government márùn la ní. Ẹni tá a bá ti fi síwájú, gbogbo wa tó kù, ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún un. Torí pé ìràwọ̀ àti ìmọ́lẹ̀ tó ń tàn, àtẹ́gùn rẹ̀ tó ń fẹ́ yẹn, Ọlọ́run ló mú wa o. Bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà, ẹ pariwo.
Òòṣà.
Ògùn ńlá gbòǹgbò ni èyí tí Ọlọ́run ọba bá wa gbé dìde nílẹ̀ Yorùbá, tá a lè fi ìgbà tiẹ̀ wé ìgbà Mósè. Ànábì Musa alayhi salatu wa salam, inú ilé ọba láti tọ̀. Ọ̀dọ̀ Fáráò, ọba Fáráò, ọba Fìrìhàúnà, ọba tó burú, ibẹ̀ láti tọ́. Ibẹ̀ láti tọ́ Mósè. Ẹ̀yà tá a lè fi Májàsọ́lá wé nìyẹn. Ẹni bá ń fara wé, òun tán kàn fẹ́ jábọ́ lójijì ni. Torí Ọlọ́run ọba ló mọ̀ mọ̀ ṣé kí ni ló mọ̀ mọ̀ gbé dìde. Ó mọ inú ọmọdé wọn. Tá a bá wá nírú ògúnná gbòǹgbò bẹ́ẹ̀, ǹjẹ́ gbogbo wọn yẹ ká gbọ́wọ́ tì í, ká má jẹ́ kó bọ́ sómi? Gbogbo ẹni tó bá ní kí Májàsọ́lá kú, wọ́n á kú tìrantìran. Gbogbo ẹni tó bá ní kí ọmọ aládìkún ó sọ́kú, ìdílé wọn ní ó mọ kú ní dàgbàǹdàgbà. Ẹ pa ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó pawápọ̀ nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹgbẹ́ ẹ̀sìn tí a ò bá lọ ṣẹ́wọ́ nínú pé à ń pariwo ẹ̀sìn ni mí, èmi kíní kan, èmi mùsùlùmí, èmi Kìrìsìtẹ́nì, Ọlọ́run jẹ́ adébi tá à ń lọ ni o. Kò sí ìdílé tá a fẹ́ wọ̀ tá ò ní bá mùsùlùmí, tá ò ní bá Kìrìsìtẹ́nì, tá ò ní bá wọn ilẹ̀ mọ́ pè. Ṣé mùsùlùmí tó ti wá fẹ́ Kìrìsìtẹ́nì tó ti sọ́ di mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, ṣé kó lọ pa ni nígbà tá a bá débi tá à ń lọ? Àbí Kìrìsìtẹ́nì ni kó lọ pa mùsùlùmí tó ti lọ di ẹ̀jẹ̀ kan náà? Àbí onílẹ̀ mọ̀ pé tó bá rẹ̀ láàrin àwọn méjèèjì ní kó náà pa rẹ̀? Ṣùgbọ́n tó ń jẹ́ èdè, kò sí nǹkan tí a fi lè yọ kúrò láàrin ara wa. Èdè wa, ẹ jẹ́ kó jẹ wá lógún. Àṣà wa, ẹ jẹ́ kó jẹ wá lógún. Tá a bá ti rí eléyìí mú, a ó rí wípé a ó tètè dé ilẹ̀ ìlérí tá à ń lọ yẹn. Gbogbo àwọn tó ń gbógun jà wá bọ̀ láti tipẹ́tipẹ́ tí wọ́n ti sọ wá sínú ìgbèkùn yìí, a máa bọ́ lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká ṣàmì lẹ́ẹ̀kan náà.
Mo wá bẹ Ọlọ́run lálẹ́ ìrọ̀lẹ́ yìí, gbogbo àwọn tí wọ́n ń jẹ́ aláṣẹ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yewa tí wọ́n ti fàṣẹ sí tí wọ́n lè fi wáyé, àṣẹ náà á wá rògbò abẹ̀rẹ̀ sí ní ṣàn káàkiri ilẹ̀ Yorùbá, ẹnu wa padà kò, á ó lè dé ilẹ̀ ìlérí. Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ wa ní Yewa parapọ̀, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin brothers wa, ẹ̀yin aunties wa, pàápàá jùlọ gbogbo àwa tá a dìde, àwọn Iron Ladies tí wọ́n wá láti Èkìtì ní Ọ̀yọ́ ní Èkó ní káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ni àwọn Iron Ladies wa ti wá, gbogbo yín náà la kí. Mo wá kí ọ̀gá mi pàtàkì tí wọ́n nífẹ̀ẹ́ wa, táwọn náà tún dúró tì wá ní gbogbo ìgbà, bá mi alága ọdẹ tí wọ́n jẹ́ aṣojú fún bàbá wa Májàsọ́lá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó jẹ́ pé kò síbi tí bàbá bá ní kí wọ́n lọ tí wọ́n ní dìde débẹ̀. A kí ẹ̀yin náà pẹ̀lú gbogbo àwọn tẹ́ ẹ jọ dìde wá. Ńjọ́ tí ọ̀nà bá fẹ́ jẹun ẹ̀ ní rìn jọ náà, Ọlọ́run ò tún wá ní í ṣe yín ló ń jẹ ọ̀nà. Bá a ti wí fún yìí, á rí bẹ́ẹ̀ fún gbogbo wa náà. Ilẹ̀ Yorùbá á tẹ̀ wá lọ́wọ́, ṣùgbọ́n ẹ má jẹ́ á dalẹ̀, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ o, ẹ má jẹ́ á dìtẹ̀ mọ́ra wa o. Gbogbo ẹ̀yin tí ẹ sì ṣagbátẹrù tí nǹkan yìí fi bọ́ sí, ẹni tó náwó, ẹni tó nára, ẹni tó ná àsìkò, ẹni tó fi àyè sílẹ̀, gbogbo yín náà pátá la kí o. A mọ̀ lóore púpọ̀. Tí irú eléyìí bá ti wáyé láàrin àwa Yorùbá, ẹ dákun, wọn lè pa wá ní gbogbo wọn wá sọ pé àwọn fẹ́ pa wá tán. Ẹ má jẹ́ ká bẹ̀rù. Ilẹ̀ Yorùbá, ẹgbọ́n tí bàbá kábíyèsí sọ fún wa, Yorùbá ti ń bẹ láti dáadáa dáadáa. Ẹ má wàá fi bàbá lẹ̀. Ẹ́ ibi tí ẹ bá ti rí pé ìfẹ́ yín wà, ibẹ̀ ní kẹ́ ẹ ṣe kí ni, ibẹ̀ ní kẹ́ ẹ fara sí, kẹ́ ẹ sùn sí. Àgbàládùn alẹ́ kan sí pé lábẹ́ àṣẹ bàbá wa Professor Banji Akíntóyè, pẹ̀lú àṣẹ bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà ọmọ Adéyẹmọ, pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run, bàbá tó máa wọlé dé láìpẹ́, tó jẹ́ pé jáde ilẹ̀ yá mìtìtì, ẹ̀ tó wá fẹ́ kú ó pàdé ẹ̀ tó fẹ́ pa àbẹ́ gbọ́. Ẹ̀ẹ̀kan ní idà ọba ń jáde, tó bá ti jáde báyìí ó fẹ́ mẹ̀jẹ̀ ni, idà yẹn máa jáde láìpẹ́.
Lóògùn ọ̀fẹ́ o, àtẹ́wọ́ ológun o, àtẹ́wọ́ ológun lẹ́ẹ̀kan sí i. Àwa náà fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin dádì wa méjèèjì, pàápàá jùlọ gbogbo aṣojú ìgbìmọ̀ Ìgbòho parapọ̀ àti àwọn Iron Lady fún gbogbo Ìgbòho squad. Lágbára Ọlọ́run, ẹgbẹ́ yìí ò ní dàrú o, kò dẹ̀ ní ká. Ẹ máa máa pọ̀ sí i ní nínú ọlá, nínú owó, nínú ògo. Nígbà tó bá dórílẹ̀-èdè wa, ẹgbẹ́ máa wá di star ẹgbẹ́ tó máa tayọ nínú gbogbo ẹgbẹ́ ní ilẹ̀ Yorùbá rí o. Bẹ́ẹ̀ ló máa rí o láṣẹ ìdúró.
Pẹ̀lú ìyọ̀ǹda bàbá wa, ìpínlẹ̀ Ògùn la wà yìí. Ẹgbẹ́ Iron Lady wa ní ìpínlẹ̀ Ògùn, a ní kí oríta àwa tí a jẹ́ akíkanjú obìnrin. Gbogbo ẹgbẹ́ ló, gbogbo èèyàn ló ní olólùfẹ́ tiẹ̀. Nígbà wá pé ra yín ní Májàsọ́lá fans team, ẹ̀yin tún lo òyìnbó mi, èèbó pọ̀ lọ́wọ́ yín lóòótọ́, èèbó náà náà fi ń tú wa jẹ. Ọlọ́wọ́ ṣàánú gbogbo yín. Ṣùgbọ́n tá a mọ̀ ní pé olólùfẹ́ bàbá wa Sunday Igboho ni yín. Ẹni tó wá ẹ̀ mú bọ̀, ẹni tó bá sọ wípé kí wọ́n má wáyé, ẹ jẹ́ á sọ fún wọn wípé gbogbo àwọn tí wọ́n jó lórin tí wọ́n ní fans club yẹn, ẹ lọ pa wọ́n rẹ́. Gbogbo àwọn tí wọ́n ní fans club, àtolórin àtọlọ́lá àti nǹkan tí wọ́n ní fans club yẹn, ẹ kọ́kọ́ lọ pa wọ́n rẹ́ ná. Tẹ́ ẹ bá fẹ́ kí Ìgbòho fans team ó ṣe kí ni, kó exist ní ìkó sì jẹ́ sí pé ààrẹ tó lè sọ bẹ́ẹ̀. Ẹni tó wá jẹ́ Iron Lady wa ní gbogbo ìpínlẹ̀ Ògùn, òun náà nìyí. Ẹ̀yin obìnrin wa tẹ́ ẹ já kíkanjú, tẹ́yìn náà fẹ́ darapọ̀ mọ́ ẹ̀rí báyìí. Ẹ̀hẹ́n, tẹ́ ẹ bá ti rí coordinator wa nípínlẹ̀ Ògùn, wọ́n á fún yín ní nọ́mbà wọn, wọ́n á fi yín sórí ibi tí gbogbo wọn ti máa ń ṣètò láti bẹ́ẹ̀ tí ń wò wọ́n yìí. Gbogbo ẹ̀yin Iron Lady, ẹ bọ́ta. Bẹ́ẹ̀ tí ń wò
Bọ́ta gbàgbà kan rí àwọn lè ti di ọkùnrin ẹ ti rí àwọn olùfẹ́ bàbá àjàsọ́lá yìí wọ́n láti different Èkìtì, Ọ̀yọ́, Ògùn, Èkó, Kwara, Ìbàdàn, Ọ̀ṣun, káàkiri sí wọ́n ti dé nígbà ọ̀kan èyí ṣe wọ̀nyí. Àwọn bá jẹ́ bá darapọ̀ wọn sílẹ̀ fún yín. Àǹfààní sì tó wà náà bẹ́ẹ̀ kí bàbá kú jẹ́ láti lè jẹ́ kí ẹni náà wọ̀ wá sórí ẹ̀rọ aláìmọ̀ tàbí sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ tí wọ́n sì àwọn àjọ.
Wọ́n máa òòṣà, wọ́n máa fún òòṣà òòṣà lábẹ́ ìṣàkóso bàbá mi ọmọọba Alókòrò ní ìpínlẹ̀ Ògùn, tí èmi ọmọ náà dẹ̀ jẹ́ ọmọ lábẹ́ wọn. Ìlú tí ò bá sí takọ àtabo lọ́lọ́run dá ilé ayé, ibi tí ò bá dẹ̀ ti sóbìnrin, ibi ò kì í dùn. Ẹni tó jẹ́ olórí gbogbo tí àwọn ìyá wa tí Olódùmarè kólé ayé lọ́wọ́, tí wọ́n fi ṣe aṣojú gbogbo àwọn obìnrin Iron Lady nílé lóko àti lẹ́yìn odi, ẹni tó wá látà abroad wà láàrin wọn o bá ṣe ń sọ̀rọ̀ yìí, tí wọ́n dẹ̀ tún ń padà náà. So màámi ìfẹ́ Olúwa ni màá fẹ́ kán bá gbogbo wa sọ̀rọ̀ àtàwọn obìnrin náà.
Ìgbòho, Ìgbòho Iron Lady, ìjàkadì wa ti dópin, òmìnira wa ti tẹ̀ wá lọ́wọ́. Ìgbòho Iron Lady, ìjàkadì wa ti dópin, òmìnira wa ti tẹ̀ wá lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá mi, ọmọọba Abdulazeez Alókolódò, mo kí wọn. Mo dẹ̀ kí alága ọdẹ tí wọ́n jẹ́ aṣojú fún Ìgbòho ní gbogbo Ọ̀yọ́, wọ́n kú àdúrótì. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba wa, mo dúpẹ́ lọ́wọ́ wọn, ṣeun gan ló ti wà. Mo wá fẹ́ fàsìkò yìí bá gbogbo ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá ńlá kú bàbá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí àwọn ọ̀gá mi ti sọ síwájú, táwọn bàbá bàbá ti sọ síwájú, tọ̀pọ̀ ṣe díẹ̀ ní wípé ẹ̀jọ̀ ẹ má jẹ́ adalẹ̀, ẹ jẹ́ ká dúró pẹ̀lú inú kan pẹ̀lú ara wa. Elédùmarè dẹ̀ kún wa lọ́wọ́, torí ẹ tó bá dalẹ̀ kì í dalẹ̀ o. Elédùmarè á bá wa ṣe gbogbo táǹtò nílùú Ìlara, l'Ógùn State lápapọ̀, kò ní rọ́ o, kò dẹ̀ ní fẹ́ rọ́ lágbára Elédùmarè. Ẹ ṣé gan, ẹ ṣeun gan, adúpẹ́ o. Ìgbòho, Ìgbòho, Ìgbòho.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. A dẹ̀ kí bàbá wa kábíyèsí ti ìlú Ìlara. A dẹ̀ kí àwọn ọ̀gá lọ́gàá lọ́gàá àti gbogbo ẹ̀yin màmá màmá, ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin Iron Ladies pátápátá, mo kí yín. Àdúrà wa gbà yín á máa rìn lágbára Elédùmarè. Bàbá wa Májàsọ́lá láyọ̀ ló máa dé bá wa. Nígbà tí wọ́n dé, tíyìn tíyìn, tẹ̀yẹ tẹ̀yẹ, tíjó tíjó la máa fi pàdé wọn.
Ìgbòho, Ìgbòho, Ìgbòho.
Ajóbíewé àbí ẹ̀yin fẹ́ kọ́ ni à ṣé ajóbíewé.
Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́. Bàbá wa Májàsọ́ Lámì Ìgbòho òrìṣà. Torí ẹ̀ la ṣe wá síbí. Mo kí gbogbo ládéládé, mo kí gbogbo lóye lóye o. Gbogbo yín la kí àwọn olódì ẹnì kankan. Ewúrẹ́ olólódì lóde, àgùntàn olólódì lọ́jà o. Mo kí gbogbo yín pátápátá.
Gbogbo bẹ́ẹ̀ ṣe lọlé ẹ̀kẹ́lẹ́ yín láyọ̀ àti àlàáfíà lágbára lọ́wọ́ ọba. Gbogbo yín pátá lákì. Mo kí gbogbo lóye lóye ìkówó orí ìṣá. Ẹkùn ọkọ̀ Fílàní o. Àfi ọba aláàyè. Ibẹ̀ láti gbé dábì ẹ̀ tó láti rọ̀ bí o. Àfi bàbá mi. Olè láti lò lára bàbá mi ni. Olè láti lò lára bàbá mi ni. Mo kí gbogbo lé pátá, gbogbo yín láàkí. Àjọyọ̀ èké tún ní kí gbogbo yín, gbogbo ọ̀nà ló gbà mí, mo lè kọ́ fújì, mo lè kàpàlà, mo lè kéwòrè, mo lè sọ̀rọ̀. Àjọyọ̀ èké tún ní sọ̀rọ̀ lọ́wọ́. Ìgbé òrìṣà. Gbogbo ibikíbi tí wọ́n bá lọ, wọ́n máa dé bàbá láyọ̀ àti àlàáfíà.
A ní lè mú wá fún yín jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorstep. A wà ní ìlú Ìlara níbi tí àwọn ọmọ Yewa parapọ̀ tí wọ́n ti fẹ́ ṣe ìfilọ́lẹ̀ Ìgbòho Òòṣà fans team nílùú Ìlara Yewa. Ibẹ̀ la wà báyìí. A ní fẹ́ end broadcast. Ẹ bá wa share, ẹ dẹ̀ túbọ̀ máa ran iléeṣẹ́ Koiki Media lọ́wọ́ because gbogbo àwọn mẹ́rin wa wò nílé lóko lájò ìnáwó náà ni. Ẹ lè túbọ̀ wá gbádùn jù ẹ máa gbádùn wa jù báyìí lọ. Ẹ support Koiki Media pẹ̀lú gbogbo nǹkan. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ wò wá náà. Ẹ̀yin ọmọ Yorùbá tọ́lọ́ ń kẹ́ nílé lóko lájò, ẹ bá wa support iléeṣẹ́ yìí kí iléeṣẹ́ kó lè tún lọ síwájú jù báyìí lọ, kẹ́ lè máa gbádùn wa jù báyìí lọ.